Àṣírí ti tú, wàhálà ti dé, ogun ti dé báwọn onísùmọ̀mí. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, bàbá ti gbé omi ìjà kaná. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Bàbá ti register Ìrù Ẹkùn Security Network, bàbá ti register rẹ̀ báyìí. Ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyáyá. Gbogbo state tá a bá wà, ẹ pé bàbá. Wọ́n ti ń fi nọ́mbà síta. Èmi ló gbìyànjú kí n rí nọ́mbà kí n máa gbé jáde. Tẹ́ ẹ bá ti pè wọ́n, wọ́n connect yín mọ́ coordinator tó jẹ́ ti state yín, tó jẹ́ ti local government yín, láti lọ darapọ̀ ní kíákíá, láti lọ dúró tán fúnlẹ̀ Yorùbá, láti dó nítorí pé afẹ́fẹ́ gbọ́dọ̀ dáàbò bo ilẹ̀ Yorùbá. Gbígbé yìí ti pọ̀ jù, pípa ti pọ̀ jù, ransom tí ẹ ń gbà yìí ti pọ̀ jù. Ẹ wo bí ẹ ṣe ń dú wa, ẹ wo bí ẹ ṣe ń bá wa lóbìnrin sùn, tẹ́ ń gé wa lórí, tẹ́ ń gé wọn lórí. Ẹ wo bí ẹ ṣe ń gbé àwọn èèyàn wa, tẹ́ ń gé wọn lórí, tẹ́ ń pa wọn. Ẹ wo bí ẹ ṣe ń finá jó wọn lára. Ẹ wo bí ẹ ṣe dì wọ́n mọ́lẹ̀ bí ẹran. Ẹ wo bí ẹ ṣe kó wọn sínú igbó bígbà tẹ́ bá kó àgbò jẹ nínú igbó, tẹ́ ń fi àgbò jẹ káàkiri, jẹ màlúù jẹ káàkiri nínú igbó. Ẹ wo èèmọ̀ táwọn bá ní tì hàn wá. Ẹ wo èèmọ̀ táwọn Fúlàní herdsmen, ICC, Boko Haram, ISWAP, gbogbo tí wọ́n han ilẹ̀ wa nísìnyìí. Ha, àti gbómi ìjàkadì náà pẹ̀lú wọn, pẹ̀lú ògo tọ́lá ọ̀bá náà ti wà lẹ́yìn wa, wọn ò ní borí wa, wà láborí wọn. Ètò security network ó ti délẹ̀, Ìrù Ẹkùn Security Network lágbé alákòóso bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho. Ẹ dẹ̀ rí i pé bàbá ti ń ṣe ìjà, bàbá ti ń gbómi ìjà kaná pẹ̀lú wọn bọ̀ tipẹ́. Eléyìí ṣàkọ́kọ́, kò sí jẹ́ kejì. Pẹ̀lú ògbọ́n náà, bàbá lápá wọn lọ́wọ́ láborí wọn. Ẹ rí i pé bàbá ti pàṣẹ rí nígbà kan wípé àwọn ọ̀fẹ́ rí wọn ńlẹ̀ Yorùbá mọ́, wọ́n sì kó mẹ́ẹ̀. Àtúmọ̀ tó tún dé tẹ́ tó padà wá, torí wípé ìjọba Buhari tó wà ńbẹ̀ ló tún da ilẹ̀ wa rú. Nísìnyí báyìí, bàbá olóyè tí Sunday Igboho, wọ́n ti dìde, wọ́n ti form security network Ìrù Ẹkùn. Ẹ wá jẹ́ ká túyàyà, jẹ́ ká túyàyà, jẹ́ ká darapọ̀. Gbogbo agbára kára tí oníkálukú náà bá ní, ajogún ẹ̀ ní àmọ́ ni. Ẹ jẹ́ ká sọ mọ́ bàbá tí Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho kó gbó kalẹ̀ ẹsẹ̀ bíbà, káwọn èèyàn darapọ̀, kẹ́ pẹ́ gbára fún wọn, kọ́kàn balẹ̀. Ẹ jẹ́ ká wọnú igbó, ká túyàyà, ká túyàyà. Ẹ jẹ́ ká fọ inú igbó wa mọ́, ẹ jẹ́ ká fọ ìlú wa mọ́, gbogbo gbèríko ni ẹ jẹ́ ká fọ mọ́, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká fọ ọmọ, ẹ jẹ́ ká lé wọn dànù. Ọlọ́run ọdẹ kún wa, yọ̀nà wá lọ́wọ́. Ẹ jẹ́ kí bàbá tán bá wa sọ̀rọ̀ pẹ̀lú Ìrù Ẹkùn Security Network.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin mi, ẹ̀yin bọ́dà mi, ẹ̀yin tẹ́ tí mo jùlọ, mo kí ẹ̀kọ́ jùmọ̀. Ẹ̀ mo ń fi àsìkò yìí fi ń sọ fún gbogbo àwọn Yorùbá káàkiri àgbáyé pé security tí mo dálẹ̀, Ìrù Ẹkùn Security Network ni lórúkọ tí mo sọ, tí mo lè register, tí mo lè ti gbé síwájú president, wọ́n lè ti gbà wọlé. So mo wá ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ jẹ́ akíkanjú, ẹ jù mí lọ, ẹ tẹ́mi náà jù lọ, káfẹ́ jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ bọ́ síta láti flush gbogbo nù reserve wa, because àgbọ̀dọ̀ fàyè gba àwọn people wọn gbalẹ̀ wa. Game wọn lè fẹ́ gba òṣèlú nìyẹn. Wọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ kọ́ àwọn Boko Haram wa pé kọ́ wọn jíyàn, pé kọ́ wọn da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú, láti pé kọ́ wọn sọ pé ẹni pé gbogbo ògbóró wa òkè ilẹ̀ Ìbàdàn fara rọ àwa la Yorùbá láàmú ìgbà tí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá rẹ̀ ní ọmọ ẹni tí ń bẹ̀rẹ̀ kápẹ́lẹ̀ fẹ́ síjọba ẹlòmíì. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú wọ́n kó àwọn terrorist sí abẹ́ orí. Terrorist yẹn tí máa ń pa ìdíjì yẹn pé terrorist yẹn ṣètò náà ó lè wọ́n jẹ́ bí àníyàn kankan. So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal wọn. Tó bá mọ̀ kọ́ fẹ́ gbé ọmọ Nàìjíríà tó gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, wọn kọ́ ń gbòòrò ọba mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, ọmọdé ọmọ náà ẹ òní ló jókòó sínú reserve tiwa nílẹ̀ wa, kí wọ́n mọ̀ kọ́ wá kẹ́ mọ̀ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà bẹ̀rẹ̀ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà bẹ̀rẹ̀ tó mọ́ ọ́rọ́ gbogbo ẹgbẹ́ mi. Ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kùkù, kò sí gìrì kan. Wọ́n ní kíní kan bẹ́ẹ̀ ní gbó tí ń dún màrún, kò sí kẹ̀kẹ́ tí ń dún màrún màrún gbó ìbẹ̀rù Ọlọ́run ni. Eléyìí tẹ̀sẹ̀ lè kì í sọ̀rọ̀ ìjà ẹ̀sìn Kírísítẹ̀nì mi náà kó dàgbà tó wà mí lọ Mẹ́kà, mùsùlùmí ni wọ́n ń kírun lé ní ìbínú torí pé èmi gangan lọ church lẹ́kọ̀ọ́ kan àti máráyè. Àwọn oníṣẹ̀ṣẹ̀ làwọn tó bí mi. So kí wọ́n wá ní mo bá wọn jà kí sọ̀rọ̀ ẹ̀sìn wà fi ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká pèsè àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jẹ́ àwọn ọmọ wa, ẹwà ọmọdé ọ̀la wa. Tó yẹn ní kẹ́kẹ́ ká fọwọ́ sọ pé ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kan náà jọ gbogbo wa, ẹ̀ka àmọ́ ọ̀rọ̀ bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀ ní ilẹ̀ gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Wọ́n tó bá fẹ́ join voluntarily ni, kò ní nǹkan sẹ́wọ́n fẹ́ni kankan. So a lè máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀, ẹ pè wọ́n. Wọ́n tó local wọn connect mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá wù ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So bàbá rẹ̀ ti ń ba lọ, ìjọba máa support wa. Wọ́n ń tọ́ ọmọ bá sí apá òbí àgbè àwa la ní nǹkan wa ọmọ oníwà. Wọ́n ń tọ́ ọmọ bá sí apá òbí àgbè àwa la ní nǹkan wa ọmọ onílò nífẹ̀ẹ́ ojú là wa. Ẹjẹ́ àtọ̀ fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ káwọn dúró ìkọ́ yà tẹ̀lé. Ẹjẹ́ àtọ̀ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti flush gbogbo nù reserve wa pátápátá. Ẹni bọ̀dọ̀ bá ti bá nù reserve wa, criminal yẹn. Kí ló wà nù reserve wa? Òṣèlú náà ń lò.
Àwọn tó lè bẹ́ẹ̀ nu sẹ́yìn tó ń bẹ́ẹ̀ di òsì yẹn, wọ́n fẹ́ ti bàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ̀ ní bàjọba bàbá yẹn jẹ́, yóò ṣe second time, torí pé nígbà táwọn kan ti sì tó lọ second time tó mú wọn, ẹ wá lè gbé àwọn terrorist yẹn tẹ̀ ń bà jẹ́ káàkiri, ẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá lọ́dọ̀ tí wọ́n fẹ́ ànígbà tó mọ̀ rọ̀ wá ẹ̀dá ìgbàjà tó fọwọ́sowọ́pọ̀. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo lè ti gbé fún president, tó lè ti tẹ́wọ́ gbà. So now, ẹ̀ ǹdẹ̀gbọ́ fọ́ọ̀mù lọ́wọ́ anybody, kò sí bẹ́ẹ̀ kẹ́kẹ́ sanwó fọ́ọ̀mù wọ́n tó bá fẹ́ join voluntarily ni, àtẹ̀jọ́ sí ni. Nígbà tó bá fi tó ìmọ̀ ẹ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá fi tí ò ní sí nǹkan kan mọ́ lágbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá lè yídì fúnra mi, yẹsùn mo fẹ́ràn yẹn lọ. Èmi ẹ ẹ bí mo ṣe ń lọ, kí gbogbo ayé òrí bí mo ṣe ń lọ, mo ṣe ń ṣe, kò sáwọ kẹta ń bẹ̀. So torí sábà wọn gbó àlèmọ́ sí ẹ̀rẹ́ fídíò tó lójoogun là ń lọ bọ̀ ní ìgboro padà bá ń lọ, gbogbo òòlù wa àlẹ́mọ̀ sí state by state ni, from Oyo State to Ogun State to Lagos. Àti wọ́n ti wọ̀ wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan náà kẹ́kẹ́ tẹ̀lé kúrò tẹ́lẹ̀ kọ́ mọ̀ síbẹ̀, àmú gbogbo wọn, àdẹ̀mọ́ àwọn tá a bá mú sábà ní pé ó sì kí àpá àwọn oníjọba lọ́wọ́. Ọlọ́run ìjọba yìí fún wa, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìjà sọ̀kọ́ sọ́kọ̀ dájọ́ sí o dúpẹ́.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Bá fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ, ká wá lọ gbọ́ òbítíbitì àṣírí látẹnu bàbá olóyè tí Sunday Igboho bákan náà. Ẹ jẹ́ tẹ̀lé mi ká lọ, ilé wọn náà ní bàjẹ́ ya, ẹ jẹ́ ká lọ. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá. Ká tó tẹ̀síwájú, mo fi ń yé wa wípé àṣírí àwọn bandits ó ti tú, àṣírí wọn ti tú, àṣírí àwọn olóṣèlú tó kó wọn sábẹ́ ó ti tú. Ẹ dẹ̀ rí pé má jẹ́ kó yà wá lẹ́nu. Kí ló dé tí wọ́n ń gbé wa, tí wọ́n ń gbé àwọn Òkè Ọya, tí wọ́n ń gbé àwọn Middle Belt, tí wọ́n ń gbé wa nílẹ̀ Yorùbá, tí wọ́n ń gbé wa nílẹ̀ Ìgbò, tí wọ́n sì ń fìfọkànbalẹ̀ jókòó, tí wọ́n sì ń gba ransom lọ́wọ́ wa, tí wọ́n ń pa àwọn míì, tí wọ́n ń bá àwọn míì sùn, tí wọ́n ń gé wọn lórí, tọkàn wọn sì balẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí? Tọ́lá jẹ́ pé tá a bá pín wọn sọ́gọ́rùn-ún, ìdá 90 sí 95% ní ìsọmọ orílẹ̀‐èdè yìí, tọkàn wọn sì balẹ̀ lórílẹ̀‐èdè yìí. Ìbẹ̀rẹ̀ ti mọ̀ wípé wọ́n ní àwọn bàbá àṣàlẹ̀. Àṣírí ti tú. Onísùmọ̀mí wọn lè rọ́nà gbégbà, àṣírí wọn ti tú. Àsáwọn kan ní ń lò wọ́n. Kí ni wọ́n ń lò wọ́n fún? Àwọn wo ní ń lò wọ́n gangan? Kí ni wọ́n ń lò wọ́n fún? A ó ra àṣírí rẹ̀ níbi fídíò tí a fẹ́ wò yìí. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ wo àwòrán yìí, àwòrán olóòtú Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣàníyẹn. Bàbá ó tú àwọn àṣírí kan fún wa lẹ́yìn ọ̀kan èjì tí mo wá fẹ́ wípé ká farabalẹ̀ ká tẹ̀lé tò yìí. Ọ̀nà wo la fẹ́ gbà? Ọ̀nà wo la fẹ́ rìn? Báwo la ti fẹ́ ṣe àwa Yorùbá tá ó fi bọ́ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, tá a fi bọ́ lọ́wọ́ àwọn ajínigbé, tá a fi bọ́ lọ́wọ́ àwọn ajínipa, tá a fi bọ́ lọ́wọ́ àwọn tí ń gbé wa, tí ń gba ransom lọ́wọ́ wa, àwọn tí ò fi wá lọ́kàn balẹ̀, àwọn tí ń wa ohun àlùmọ́nì wa, tí wọ́n ń fi ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n fi ń bojú, tí wọ́n ń ṣe bísímìláì ká tó máa dú wa? Kọ́lọ́n kó ṣàánú wa, kókó wa yọ, kó ṣàánú wa. Ẹ wo bó ti ṣẹlẹ̀ tó lókè ọya, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ṣòfò, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ dúkìá tó ṣòfò, ẹ wo bí wọ́n ṣe tú ọ̀pọ̀lọpọ̀ ìlú, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n sọ dahoro, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n gbà lọ́wọ́ àwọn onílùú tí wọ́n ń gbé bẹ́ẹ̀. Ká tó wá pé ti Middle Belt, ẹ wo iye òkú tó sùn kó tó di wípé Reverend Síkẹ̀ ó sìnkú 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 ọkàn láyà ìpè tí wọ́n pa àwọn rẹ́ ni ló fi taun tó kí sí ààrẹ Donald Trump, ààrẹ ilẹ̀ Amẹ́ríkà. Ẹ dẹ̀ rí pé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà náà fohùn sílẹ̀, ẹ dẹ̀ rí pé wọ́n á ṣèrànlọ́wọ́ ráńpẹ́. Ṣùgbọ́n nípa àìgbọ́ra ẹni yé tó wà ńlẹ̀, nípa wípé a ò mọ tó ń ṣẹlẹ̀ gangan láàrin àwọn olóṣèlú, báwo ni ààrẹ orílẹ̀-èdè ṣe lè gbéra ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ó ń bọ̀ wá sórílẹ̀-èdè láti ràn wá lọ́wọ́, tí wọ́n sì ṣe ìgbésẹ̀ kínní, tí wọ́n sì ṣe láṣeyege, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn bandits, Boko Haram, ISWAP, ICC, tẹ́mi wọ́n sì ṣòfò, tọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀gá wọn tí wọ́n dáná yá wọn, tí wọ́n sun wọ́n? Ẹ rí i pé kì í ṣe kékeré. Ààrẹ Donald Trump pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ogun Nàìjíríà, ẹ rí i pé wọ́n dáná yá wọn, Ní àárín kan, ṣùgbọ́n gbà tó yá, rí pé Gumi, Sheikh Gumi, kò fìgbà kan dákẹ́ wípé àwọn ọmọ ìyá àwọn ni wọ́n, àwọn bọ̀dá àwọn ni wọ́n, nǹkan kan náà làwọn, ìjọba ò lè pa wọ́n, kò sí ìjọba tíjọba ó fi wọ́n ṣe ju pé kájọ máa gbé lọ, pé ká máa jọ gbé, ká máa gbé wa, ká máa pa wá, ká sì máa gba ránṣọ tó wá dàbí ẹni wípé òun ní ń ṣèkẹ́dùn fáwọn agbésùmọ̀mí, òun ní ń ṣe ìkẹ́dùn fáwọn tí ń gbé wa, tí ń pa wá, láwọn tí ń ba ilẹ̀ wa jẹ́, láwọn tó dòǹdó wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní rí ìjọba yìí ṣiṣẹ́, ìjọba rẹ̀ ò ní tòrò, ìjọba rẹ̀ kò ní túṣẹ. Ẹ̀ẹ́dẹ̀ rí pé má jẹ́ ká tanra wa, ibi tí orílẹ̀-èdè yìí ń lọ báyìí sí ọkàn oníkálukú balẹ̀, á rí i pé ọkàn oníkálukú ò balẹ̀ rárá. Àkọ́kọ́ ni wípé wọ́n ti dá ebi síta lórílẹ̀-èdè yìí, ebi ń pa wá. Àwọn tí ò yẹ kún ó fowó kún ó fowó lé, wọ́n ti fowó lé lórí, wọ́n ti fowó lé petrol, epo rọ̀bì, wọ́n ti fowó lé diesel, wọ́n fowó lé gas, wọ́n fowó lé kerosene. Wá rí i pé òbítíbitì owó ńlá ń rà, ó wá jẹ́ kí ìlú ó le. Àwọn onísùmọ̀mí yìí gangan, ohun tó wá lọ́jẹ́ tó tún wá le ju tèbi yìí lọ, nítorí wípé bá a bá jẹun yó tí ò sí sùmọ̀mí pé wọ́n ń gbé wa, ẹ rí i pé ọkọ̀ balẹ̀ àfẹ́dùn lórí òróró, a ò róúnjẹ jẹ yó, wọ́n tún dá àwọn kan síta kó máa gbé wa, kó máa pa wá. Kí wá ló bí fọ́tò olóyè Sunday Igboho tí mo fi hàn? Ẹ rí wípé gẹ́gẹ́ bí àdéhùn tí bàbá ṣe fún wa, gẹ́gẹ́ bí àdéhùn tí olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá tí wọ́n ṣe, ẹ dẹ̀ rí i pé òdu ni bàbá wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ wípé àwọn form ẹgbẹ́ ọdẹ tàwọn tí ó jẹ́ wípé ìyànjẹ tí wọ́n yàn wá jẹ ńlẹ̀ Yorùbá yìí kó dópin, pípa wá tí ń pa wá kó dópin, gbígbé wa tí ń gbé wa kó dópin. Àwọn tí wọ́n lọ sápamọ́ bíbà sínú igbó rìsáàfù wa, tí wọ́n bá wa gbé láàrin ìlú, tí wọ́n fi ń kẹ́fín, tí wọ́n fi ń yẹ̀ wá wò láti fi jẹ́ pé kí wọ́n mọ̀nà tó mọ̀ gbà wá, tí wọ́n mọ̀ gbà yọ sí wa, àwọn náà wá ṣe ìgbésẹ̀ láti fi jẹ́ wípé wọ́n kó àwọn akíkanjú èèyàn jọ, wọ́n kó àwọn akíkanjú ọmọ Yorùbá tí wọ́n wá jẹ́ pé lábẹ́ bíbúra, lábẹ́ gbígba ara ẹni gbọ́, tí wọ́n wá jẹ́ pé wọ́n darapọ̀ mọ́ra wọn. Dẹ́n ṣé ó yẹ kẹ́gbẹ́ yóò ti wáyé àbí kò yẹ? Ẹ rí pọ̀ yẹ. Ó sì dàbí ẹni pé bàbá wọlé tí Sunday Igboho ìtọ́fà náà nìyẹn tó dàbí ẹni pé ó bí Yorùbá Nation. Ẹ wò gbà tí wọ́n pa bàbá wa Fútáyọ̀ Kólóyún, ẹ wò gbà tí wọ́n ń pa àwọn pòfẹ́sọ̀ kan náà, ẹ wò gbà tí wọ́n ń pa àwọn èèyàn ribiribi, tí wọ́n ń pa àwọn àgbẹ̀, tí wọ́n ń pa wọn kíkankíkan láì gbà ìkútó di pé bàbá travel. Ẹ rí i pé ló mú kọ́ta bàbá jígìrì pé àṣẹ fẹ́ pa wá tán ni, ńlọ́jẹ́ káwọn ọmọ Yorùbá ká dìde ká ti bàbá lẹ́yìn. Ẹ dẹ̀ rí i pé iṣẹ́ takuntakun, iṣẹ́ ńláńlá ni bàbá ṣe pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ wọn. Kọ́dẹ̀ ẹ rí i pé ńgbà yẹn gan ìjọba tún ṣèrànwọ́ tí wọ́n kọ́ àwọn ọmọ ológun sí bàbá wọlé Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, tí wọ́n kọ́ àwọn ọmọ ológun tiwọn, tí wọ́n jọ wọnú igbó káàkiri. Tọ́dẹ̀ jẹ́ pé bàbá pàṣẹ, gbogbo ẹ̀yin Fúlàní, ẹ̀yin darandaran darandaran tí ń bá wa gbé tàbí tí ń wọ ọ̀dọ̀ wa wá, tó jẹ́ pé inú yín ò mọ́, ẹ̀yin dúndùn láti máa gbé wa, láti máa tà wá, láti máa ba ilẹ̀ wa jẹ́, láti máa ba oko wa jẹ́, láti máa fi màlúù jẹ oko wa, láti máa bà wọn dúkìá wa jẹ́ ní àárín òru, wọn kóra wọn jọ, wọn máa dáná yá wa láàrin òru tá a ti sùn tán. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ńlọrun ní sáìdì gangan, gbogbo eré abẹ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lórun, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló farapa, ọ̀pọ̀lọpọ̀ ilé ni wọ́n sun náà, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ni wọ́n bàjẹ́. Tó jẹ́ wípé tá a bá wá wò lọ, tá a bá wò bọ̀, ìgbà tílẹ̀ wá mọ́, wọ́n rí tí wọ́n ju àwọn àsíá kan sílẹ̀. Kódà wọn nítorí orílẹ̀-èdè wa yìí bẹ́ẹ̀ ti fi hàn wípé ìṣeéṣe kọjá pé àwọn kọ̀rọ̀wọ̀sí kan lára àwọn olóṣèlú ìní ń bẹ̀ wọ́n níṣẹ́ yìí láti fi jẹ́ wípé àìrójú àìráyè ọba wa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí ni wọ́n fẹ́ rí gbà ń bẹ̀? Kí ni wọ́n fẹ́ rí gbà ń bẹ̀? Ìjà fẹ́ rí gbà ní wípé wọ́n fẹ́ kíjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó rí i ṣe, wọ́n fẹ́ kó rí ìjọba yìí ṣe. Ẹ dẹ̀ rí i pé láyé ìgbà bàbá wa, láyé ìgbà darandaran darandaran ẹ̀yẹ Muhammadu Buhari, ẹ rí i pé ìní bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho ṣá, ìní wọ́n gba ọmọ Yorùbá lẹ́gbà yẹn. Kò tẹ́ Buhari lọ́rùn, kò tẹ́ràn àwọn àríwá lọ́rùn lọ́fàá. Ẹ rí i pé láàrin òru Ní ẹ lọ dìgánkú, ẹ lọ ká bàbá mọ́lé. Ọlọ́run ló kó bàbá yọ. Kí ló sì fà á? Ẹ rí i pé líle líle ìgbà yìí náà, gbígbé le, lílọ́nú oko le, àrígbòrò gbé, ebi ń pa wá, àrókòdá gbígbé ni wọ́n ń gbé wa, tí ń pa wá, tí ń gbowó ńláńláńláńlá lọ́wọ́ wa. Ẹ rí i pé ló bí Yorùbá Nation. Sẹ́wàá pa wá tán ni? Sẹ́ẹ̀bà ilẹ̀ wa jẹ́ ni? Àyè bá ní tan káfa ní taya, wọn ò sì ní sun ẹran mẹ́ran kíkọ̀ ọ̀ka ìkápá. Ìyẹn lọ́fà tí Yorùbá Nation fi wù tó fi dìde pé ẹ jẹ́ ká dúró láyè wa, ẹ jẹ́ ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Sáà wípé a lè dá orílẹ̀-èdè ṣe ni? Sáfẹ́ sọ wípé a tó orílẹ̀-èdè ni nílẹ̀ Yorùbá yìí? Ṣé Libya tó lẹ̀ Yorùbá yìí ni? Ṣé Republic of Benin tó lẹ̀ Yorùbá yìí ni? Ṣé Togo tó lẹ̀ Yorùbá yìí ni? Ṣé Ghana gangan sọ tó lẹ̀ Yorùbá? Ẹ rí i pé àwọn orílẹ̀-èdè yìí sì dá dúró, wọ́n lámìlaka nú ayé, wọ́n sì ń gbé túbàtúsẹ̀, ìlú wọn sì rọgbọ́ rọrùn, torí wípé wọ́n gbédè ara wọn yé, wọ́n sì gbà fúnra wọn. Iná fà tó gbogbo fi tùbà bọ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí. Á rí wípé wọ́n ti sọ orílẹ̀-èdè yìí dọ̀gbẹ́ ẹranko. Kí ni à ń pè ní zoo? Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹnu mọ́ wípé orílẹ̀-èdè yìí ò ń ṣe orílẹ̀-èdè. Orílẹ̀-èdè Nàìjíríà tá wà yìí kò kí ń ṣe orílẹ̀-èdè, ọgbà ẹranko ni, tí a kó oríṣiríṣi àwọn ẹranko abàmì síbẹ̀. Àwọn ẹranko tí ń jẹ ẹranko, àwọn ẹranko tí ń jẹ koríko, àwọn ẹranko tí ń jẹ èèyàn, tí ń jẹ ẹranko ẹgbẹ́ ara wọn. Ẹ rí wípé wọ́n kó wọn síbẹ̀ lóríṣiríṣi ni. Ìlọ́fà tó wá jẹ́ pé ìfọ̀kànbalẹ̀ ò sí. Àwọn ẹranko kan wà tó jẹ́ pé àwọn ò kí ń jẹ́ ẹranko kejì, wọn kì í jẹ́ èèyàn. Nǹkan ọ̀gbìn, ewéko ni wọ́n ń jẹ. Òníran ti Yorùbá. Ẹ rí i pé àwọn ẹranko mi wà tẹ́ pé wọ́n ń jẹ́ èèyàn, wọ́n ń jẹra wọn. Ìnìran ìkejì. Ìran kẹta, ẹ rí i pé àwọn ń pààyàn, wọ́n ń jẹ́, kò sí tí wọn ò fi ṣe. Ẹ̀mí èèyàn jọ àwọn yìí lójú. Àwọn yẹn nìran kẹta tó wá ń jẹ́ wípé ìran mẹ́ta tí ò jọra wọn ni wọ́n kó papọ̀. Sí àlàáfíà lè wà? Ẹ rí i pé kò sí àlàáfíà. Ìjà lọ́tún, ìjà lósì, ìjà wájú, ìjà lẹ́yìn ni. Bẹ́ẹ̀ ni kò sí fọkànbalẹ̀ láàárọ̀, kò sí fọkànbalẹ̀ lọ́sàn-án, kò sí fọkànbalẹ̀, nítorí wípé àwọn tó kó wa jọ pọ̀ yìí, wọ́n ti mọ ẹtú tí wọ́n fẹ́ fi wá pa, wọ́n ti mọ irú tó fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ dẹ̀ rí wípé ìgbà wọn ni wọ́n gbàṣẹ kalẹ̀, wọ́n gbàṣẹ fáwa tó rí wá pé ta lè tún orílẹ̀-èdè yìí ṣe lọ́nà tí ó gbà rọrùn. Wọ́n ní tí wọ́n bá gbélé fún wa wípé agbára wọn ò ní ká wa, torí pé a lè develop ju àwọn tó là wá lójú lọ. Wọ́n ní díẹ̀ nìyẹn tẹ́bi gbé fáwọn òkè ọya. Àwọn òkè ọya tí wọ́n á gbé fún wọn ti mọ̀ wípé àpà ẹ̀wò wọn, ẹ̀ rí i pé ìran wọn, èèyàn jọ wọ́n lójú, kò sí ní tó fi bẹ́ẹ̀ jọ wọ́n lójú rárá ní ìran tiwọn. Ẹranko gangan ó sànmọ́nà ju àwọn lọ, wọ́n fálù ẹ̀mí ẹranko ju ẹ̀mí èèyàn lọ. Ẹ̀ dẹ̀ wá rí wípé ìbágbé irú àwọn èèyàn bẹ́ẹ̀ pẹ̀lú ìran Yorùbá, pẹ̀lú ìran Ìgbò sọ rọrùn. Ẹ rí wípé a ò jọra wa. Wọ́n mọ̀ọ́mọ̀ fi ṣèkà fúnra Yorùbá ni, torí wọ́n mọ̀ wípé ìran Yorùbá, tá a bá dá dúró láyè ara wa, ọdún mélòó ni a ti ta Amẹ́ríkà tó London? Torí pé ọlọ́pọlọ ń bẹ láàrin wa, àwọn onímọ̀ ń bẹ, onílàákàyè ń bẹ. Bá a ṣe láwọn ọ̀mọ̀wé la láwọn oníṣòwò, la láwọn oníṣẹ́ ọwọ́, la láwọn tó mọ̀ ń pe ètò òṣèlú oríṣiríṣi, la láwọn ètò ọmọ ológun, àwọn ọdẹ wa ń bẹ bìbà oríṣiríṣi lọ́lọ́run dá wa sílẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ wípé àlàáfíà ni la fi ń gbé pẹ̀lú ara wa. Kò síjà, kò sí wàhálà, kò sí fìtínà. A wá rí wípé ìran tí wọ́n yẹn, àwọn máa ń wò wípé à tí wọ́n bá lọ fi wá kalẹ̀ tá a lọ, á borí àwọn. Ẹ̀dẹ̀ fi jákàfi ṣàkàwé kí lèmi yóò tó dáyé. Wọ́n láyé gba Western Region, Northern Region, Eastern Region. Wọ́n ní region wo lórí ṣe jù? Wọ́n ní region Yorùbá ni. Wọ́n láwà láàrin ṣe lálàmìlaka tó jẹ́ wípé ìṣèjọba wa kọ́dà rí ìṣèjọba tí orílẹ̀-èdè yìí lọ, torí pé gbogbo tí orílẹ̀-èdè yìí fi ń mí, wọ́n láwà là ń kó kalẹ̀, àwa la ṣètò ìjọba débẹ̀. Wọ́n ní ilé tẹlifíṣàn alákọ̀ọ́kọ́ ní Nàìjíríà yìí, ilẹ̀ Yorùbá ló ti wù. Oríṣiríṣi àwọn nǹkan mèremère, Cocoa House, wọ́n nílẹ̀ Yorùbá ló ti wù. Oríṣiríṣi àwọn nǹkan mèremère torílẹ̀-èdè yìí ní lónìí, wọ́n ní ní Western Region ni wọ́n ti form ẹ̀. Ẹ̀dẹ̀ wo bílù Èkó ṣe rí, ẹ wo bílù Ìbàdàn ṣe rí. Ẹ dẹ̀ rí wípé bílù Èkó ṣe rí yẹn, abẹ́ Western Region ló wà. Gbogbo rere tí wọ́n ṣe síbẹ̀ ńgbà yẹn, látọwọ́ Western Region ni ló ti wá. Tó wá jẹ́ wípé òkè ọ̀yà gan, wọ́n ní kí òtò nílé tó ga ní sórí márùn, sórí mẹ́fà, wọ́n lọ́sọ̀ wọn ilé ilẹ̀ ilé ilẹ̀ ńlọ́pọ̀ ju gbogbo bẹ̀. Tó wá jẹ́ pé ibi tó develop jù lórílẹ̀‐èdè tá a wà yìí, ibi tó ní ìdàgbàsókè jù lórílẹ̀‐èdè tá a wà yìí, wọ́n nílẹ̀ Yorùbá ni. Ìdẹ̀ nìyẹn o. Nígbà tí Yorùbá Nation fi wáyé, tá a takú wípé dandan ó di ká dá dúró, tá.
Tá a takú pé pípa yìí tó, ó yẹ ká ya kúrò lẹ́yìn wọn, ká dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ dẹ̀ rí i pé ìgbà wọn gbé lọ sọ́dọ̀ bàbá wọn Ọbásanjọ́ ńgbà yẹn ni bàbá fi ń sọ fún wa wípé ọ̀nà tá ò bá gbà àlẹ́jẹ́ lè ní mi ò sí ń bẹ̀ o. Gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ níbi information, wọ́n ní ọ̀nà tá ò bá gbà, tá ò bá rìn tí a ó fi gba ètò òmìnira tiwa, wípé ó rọrùn fún wa láti gbà á, ṣùgbọ́n àwọn òkè àìsí wọn gbà. Ṣùgbọ́n ká rántí wípé gbogbo àwọn nǹkan ogun pátápátá, gbogbo àwọn nǹkan ìjà orílẹ̀-èdè yìí, wọ́n ti kó lọ sọ́dọ̀ wọn. Wọn ṣẹ́ nǹkan kan kù síbí sílẹ̀ Yorùbá, wọn ṣẹ́ nǹkan kan kù sílẹ̀ Ìgbò. Ó wá jẹ́ wípé òkè ọya yìí nìkan ni wọ́n kó gbogbo ohun ìjà orílẹ̀-èdè yìí sí pátápátá. Kódà wọ́n ní kò sí l'Àbújá, nítorí wípé látàyè ìgbà Abacha ni wọ́n ní wọ́n ti hun ète yẹn wípé ìṣeéṣe kí ìran Yorùbá fẹ́ sọ pé àwọn dá dúró, wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba. Ìṣeéṣe kí ìran ọmọ Ìgbò sọ pé àwọn dá dúró, wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba. Ìdí nìyẹn ní wọ́n fi kó gbogbo machine gun, gbogbo ohun ìjà olóró, gbogbo ọta ní ìbọn ní ń bẹ ńlẹ̀ Yorùbá, wọ́n kó lọ sókè ọya. Èyí tí ń bẹ ńlẹ̀ Ìgbò, wọ́n kó lọ sókè ọya. Kọ́dẹ̀ má jẹ́ kí n tàn yín, gbogbo àwọn ohun ìjà tí ń bẹ ní Middle Belt pátápátá, wọ́n ní wọ́n pack gbogbo ẹ̀ lọ sókè ọya láti fi jẹ́ wípé gbogbo agbára wa pátápátá, òkè ọya ló wà. Tó wá fi jẹ́ wípé ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá àti Middle Belt, àlágbára kankan bá jẹ́ pé kógun ó dé, nítorí wípé gbogbo nǹkan tó jóhun ìjà Nàìjíríà ni làwọn kó sọ́dọ̀. Gbogbo nǹkan ogun wa ní kó sọ́dọ̀ ní ti sọ di tiwọn, láti wípé tá a bá gbé mú, tá a bá dòǹdò wípé a fẹ́ bá a fẹ́ ya, a fẹ́ bórílẹ̀-èdè yìí jà bí nǹkan kan bẹ́ẹ̀ tí ó sì lè wáyé bẹ́ẹ̀, ìran Yorùbá kì í jà, wípé náà wọ́n fi fèsì wa bó la ti fẹ́ rówó tá a fi ra òbítíbitì ohun ìjà yẹn. Gbogbo aeroplane tí a fi ń jagun ó wà lọ́dọ̀ wọn. Gbogbo machine gun tí a fi ń jagun ó wà lọ́dọ̀ wọn. Gbogbo àwọn ìbọn ńláńlá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn. Bóyá ara àwọn ìbọn yìí gangan ni ń kó láwọn bandit, Boko Haram, ISWAP, ICC, Fúlàní express tí ń pa wá yìí, tí wọ́n ń run wá. Bóyá àwọn ìbọn yìí gangan ni wọ́n ń kó lé wọn lọ́wọ́ tí wọ́n tún ń rà kọ́ fún wọn, torí pé ibo làwọn yìí ti rí gbogbo tí wọ́n ń lò. Láyé ìjọ́un, a ó rí wípé igi sàǹdà wọn yẹn, àtàdá ni wọ́n fi ń kọ́rùn káàkiri inú igbó tí wọ́n fi ń darán pọ̀ jù ní ọ̀bẹ lára wọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni. Ṣùgbọ́n ìsìn, bó wọ́n ti rìnnà kan AK-47, ibo wọ́n ti rìnnà kan AK-47, AK-49, tó wá jẹ́ wípé bòròró tí òjú tọ́sítọ́sí lọ, wọ́n ń gbébọn kọ́rùn ní káàkiri. Ẹ rí i pé ń lọ padà di ohun tí a fi ń lé wa káàkiri. Ibẹ̀ ni a fi ń pariwo wípé àsìkò ti tó. Ìran Yorùbá a gbọ́dọ̀ ronú, a gbọ́dọ̀ ronú ká fọwọ́sowọ́pọ̀. Ìdí tó jẹ́ kí n gbé Olóyè Sunday Igboho wá nìyẹn o. Ìdí tó jẹ́ kí n gbé Olóyè Sunday Igboho wá nìyẹn, torí pé iná ti jó lórí kókó, ìyà ti jẹ wá dé àyè tó yẹ ká jẹ wá ká gbọ́n tó. Ìyà sì ti jẹ wá dé àyè tó jẹ́ wípé dandan a gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Ìyà ti jẹ wá dé àyè wípé àwa náà gbọ́dọ̀ dúró nídúró wípé ká gbára wa sílẹ̀. Àwa gan gbọ́dọ̀ dúró nídúró pé ká jà fún orí ilẹ̀ wa. A gbọ́dọ̀ dúró nídúró wípé wọn ò ní pa wá run. Bẹ́ẹ̀ ni àwa náà dúró tán, ká dúró nídúró wípé sùúrù la fi ń mú fún yín tẹ́lẹ̀, ṣùgbọ́n sùúrù táwa ń lò yìí, ó dàbí ẹni pé ń wò wá bí ojo, ó dàbí ẹni pé ń wò wá wípé a ò lè jà, pé ọ̀lẹ ni wá. Ẹ rí i pé wọ́n ti gba wájú gbẹ̀ mọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n ọ̀nà wo la fẹ́ rìn tá a fi bọ́ lọ́wọ́ wọn? Ọ̀nà wo la fẹ́ rìn tí wọ́n fi ní kó wa lẹ́rú? Ọ̀nà wo la fẹ́ rìn tí wọ́n fi ní gba gbogbo inú igbó wa tán, kí wọ́n padà yọ sí wa ń gbòòrò, kí wọ́n gba gbogbo mọ́ wa lọ́wọ́? Ẹ sì mọ̀ ṣe sí wọn. Ẹ̀sìn Islam wọn fi ń bojú. Àwọn ọba ìlú wọn máa gbìyànjú láti pa wọ́n, gbá wọn ọba wọn síbẹ̀. Ẹ sì mọ̀ wá wọn, gbogbo wa la mọ̀ wọ́n. Islam wọn fi ń bojú, ilẹ̀ wa ni wọ́n gbà, gbogbo wa la ti mọ̀ wá wọn. Ẹ má jẹ́ kí wọ́n fi wá wọn dí wa lójú. Ẹ dẹ̀ má jẹ́ kí wọ́n tà wá mọ Yorùbá kankan jẹ, nítorí wípé ètò ẹ̀sìn Islam tí wọ́n ń ṣe yìí, wọ́n ń ṣe láti pé wọ́n fi fẹ́ fún ara wọn ni. Wọ́n ń ṣe láti wípé káwọn fi dọ̀gá gbogbo bí káwọn bá wà ní. Wọ́n ń ṣe láti wípé gbogbo tí máa ń lọ lórílẹ̀‐èdè, àwọn ni káwọn jọ̀gá, àwọn ni káwọn máa darí rẹ̀, àpò àwọn ni kọ́ máa wà. Èyí tó bá wu àwọn ni kọ́ máa fún ẹ̀yà yòókù, kọ́ máa fédè yòókù. Ẹ rí i pé tí ń wù wọ́n nìyẹn. Ìpolongo ẹ̀sìn Islam yẹn ìyẹn wá gbé wá. Ẹ dẹ̀ rí pẹ́sìn Islam yìí, ó ti ràn àwọn kan láàrin wa, ó ti gba làákàyè àwọn kan, ó ti kọ́ ọpọlọ àwọn kan. Ìdí dẹ̀ nìyẹn tá a fi ń pariwo, tá a fi ń dìde ń gbogbo gbà láti máa ṣèkéde, láti máa ṣe wáàsí, láti máa ṣe ìtanilólobó fúnra wa wípé ẹ jẹ́ ká sọ dí àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe, kí a má lo ẹ̀sìn Islam ní Ẹ̀sìn Christianity ni. Ẹ rí i pé ṣẹ̀ṣẹ̀ ló ní Yorùbá, ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe lọ̀gá. Ẹ rí i pé ṣẹ̀ṣe ló tẹ̀lé Yorùbá. Ìṣẹ̀ṣe ò sì bẹ́ẹ̀ nìkan kan jà, fún òkúkú bẹ́ẹ̀ nìkan kan bínú, nítorí wípé orí wọn dá, ara wọn sì gbà á. Iná fi gbẹ̀sìn Islam mọ́ra, iná fi gbẹ̀sìn Christianity mọ́ra. Tábà wá gbé ìyẹ̀wò dáadáa, àwọn oníṣẹ̀ṣe yìí, ẹ rí i pé wọ́n ní sùúrù, wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun fúnlẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n jagun títí lọ́tún, jagun lọ́sì. Àwọn ni wọ́n fà sọ́tún, fà síwájú, fà sẹ́yìn, tí wọ́n ń kojú àwọn ogun Fúlàní, ogun bòròró láyé ijọ́ tí wọ́n fi ní pé wọn ò fi rílẹ̀ Yorùbá kó. Ẹ dẹ̀ rí i pé bá a ṣe ń gbọ́ níròyìn, Ògbómọ̀ṣọ́ yín ló dí lọ́gba Yorùbá lẹ̀ ní sáìdì Ìlọrin bí tí ó jẹ́ kí wọ́n ráyè wọlé. Wọ́n dárúkọ àwọn ìlú míì pé Ìbàdàn gbìyànjú, gbogbo ilẹ̀ Yorùbá iná já kíkanjú tí wọ́n jẹ ogun yìí lájàyè, tí fi ń jẹ́ wípé ìran bòròró borí wa, torí wípé ẹ̀sìn yìí wọ́n fi ń bojú. Wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ wa, wọ́n sọ wá di mùsùlùmí àpàpàǹdodo, wọ́n wá pa ọgbà àwọn ọba wa, wọ́n wá fi àwọn ọba tiwọn síbẹ̀, àwọn èmi àtiwọn síbẹ̀. Wọ́n wá jẹ́ wípé by fire by force, gbogbo dúkìá wa wọ́n ni wọ́n ní. Wọ́n wà máa fẹ̀sìn bójú, Ìsìláàmù ni, Ìsìláàmù ni. Ilé ńlẹ̀ wọ́n ń gbà, àwọn èèyàn ni wọ́n ń pa, oúnjẹ olóúnjẹ wọ́n ń kó, dúkìá dúkìá wọ́n ń bàjẹ́. Ó ti yó kálukú báyìí. A sì ti rí ìbọ̀tà àwọn kan ń bẹ tó jẹ́ kàńdá láàrin wa. Ẹ rí i pé ohun tó ń lọ nílùú Ògbómọ̀ṣọ́ nípa awuyewuye oyè lèmọ́mú àgbà, ẹ rí i pé gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún wa pé ẹ subscribe sórí channel mi, ẹ dẹ̀ gbìyànjú kẹ́ tẹ notification bell, tó bá jẹ́ tó kó fi jẹ́ pé táwọn fọ́nrán bá ti ń jáde, tá bá ti wà lórí live, tá a gbé ṣọ́ọ̀tì jáde, táyà bá ti ń dá sí abala àríwísí tí ẹ ń dára wọn lóhùn bẹ́ẹ̀, ohun gbogbo tí bá ń lọ lórí channel yóò máa balẹ̀ sọ́dọ̀ wa ni. A ò sì ní máa dààmú ká tó rí àní máa wàhálà kó tó máa balẹ̀ sọ́dọ̀ wa. Ẹ rí i pé awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ní Ògbómọ̀ṣọ́, ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Kódà ó jẹ́ kó dùn mọ́ mi nínú wípé ló ń gbọ́ ohun búburú ọ̀dà, ṣùgbọ́n ọ̀nà tọ́lọ̀ ń gbà rè orí tọ́lọ̀ fẹ́ fi fàyọ. A sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà, òtítọ́ àtòdodo ó máa lékè òtítọ́, máa lérọ́ mú. Bí tí wù kírọ́ lágbára tó, bí tí wù kírọ́ lè sáré tó, ọjọ́ kan lọ́jọ́ kan tí òtítọ́ bá dìde wùyà, yóò lé irọ́ mú, tí ó gbérọ́ ṣubú yakata tó jó sì tàwọn onírọ́. Ìdí nìyẹn táwa dẹ̀ fi ń pariwo wípé kán má jẹ́ kó dìgbà yẹn, kán má jẹ́ kásìkò yẹn ó tó tí wọ́n fi surrender, kán má jẹ́ kígbà yẹn ó tó tí wọ́n fi gbé ogún ológun fọlógún. Nítorí wípé tá a bá wo ohun tí ó bí gbogbo wàhálà yìí wá nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká tara wa, nǹkan mi lè wà ń bẹ̀. Tá a bá fura sí dáadáa, ẹ rí i pé awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ó bí oríṣiríṣi síta. Ó bí oríṣiríṣi o, ó bí oríṣiríṣi síta, torí wípé àwọn èèyàn ń fẹ̀sìn bojú, wọ́n ń takò bàbá wọn lọ́la wọ ẹni ńlá wọ ẹni yẹn ní àpọ́nlé. Bàbá wa sọ tìlú Ògbómọ̀ṣọ́ sí Prime Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Wọ́n wá ń fi ẹ̀sìn bojú, wọ́n wá ń sọ̀pọ̀rọ̀ sílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ń sọ̀pọ̀rọ̀ sápò ìrẹsì ọ̀hún. Wọ́n wá múra láti máa lo ẹ̀sìn Ìsìláàmù láti dalẹ̀ Yorùbá rú. Ẹ̀rí pé ara wọn ni mufti ìlú wà, òun gángan lábàyà gbangba, òun gángan lábàyà gbangba. Bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ rí i pé òun lójú òǹdó wípé ó sọ̀nà ẹ̀tọ́ ló fi wọbẹ̀, kò sọ̀nà ẹ̀tọ́, kò sẹ́nì kankan tó tí ó rí yọ. Ẹ rí i pé mufti ìlú wo yìí dúró, ó tún mọ́ bolúwo tira. Àwọn ìwó kọ̀ọ̀kan náà support ẹ̀ pé wọn ò lè rí yọ. Àwọn àfa kọ̀ọ̀kan dìde, wọ́n support ẹ̀, wọn ò lè rí yọ, wọn ò lè rí yọ. Sọba Ghandi ló ń fẹ́ yọ ìmáàmù ni. Yẹn tí má gbàgbé, ìmáàmù ló ní issue pẹ̀lú àwọn èèyàn rẹ̀. Wọ́n ní kẹsàn-án nílé àwọn wọn ti bí wọ́n pẹ́ gbé láwọn lórí ni. Ìyẹn lọ́fàjà tẹ̀lé fírèmù jà lórí ọba Ghandi. Ẹ wá wo tí ń ṣẹlẹ̀, ẹ rí i pé afẹnú yìí ni mufti ìlú Ìwó lò. Ìgbà tí Yorùbá Nation tó ṣẹlẹ̀, bí Yorùbá Nation sì wá before yẹn ni, ẹ rí i pé mufti Ìwó yìí náà lọ tako ètò Yorùbá Nation, wípé àwa tá à ń ṣe Yorùbá Nation, ẹlẹ́bọ ni wá, oníṣẹ̀ṣe ni wá. Tí Yorùbá Nation bá ṣẹlẹ̀ tán, pé mùsùlùmí ò ní rọ́wọ́ mú, bó sì ń wá àwọn káwọn já síwájú níbi ìyẹn nílẹ̀ Yorùbá. Kí wá lóde táyìn náà lè darapọ̀? Ẹ rí i pé làbí ń pariwo wípé ètò Yorùbá Nation tó wà nílẹ̀ kì í ṣe pé wà fẹ́sìn kankan. Gbogbo ẹ̀sìn ló nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yà Yorùbá tó jẹ́ ẹ̀ka ẹ̀ka ló sì ní Yorùbá Nation. Gbogbo ìlú tó jẹ́lẹ̀ ti Yorùbá ló ní. Kò wípé dandan bóyá ìlú Ọ̀yọ́ nìkan wọ́n ti ní, àbílù Ilé Ifẹ̀ tàbí ìlú Ìbàdàn rárá. Gbogbo wa lájọ ní papọ̀. Ìdí dẹ̀ nìyẹn tá a fi fọwọ́sowọ́pọ̀ tá à ń jagun yìí lẹ́yọ̀ kan. Ẹ̀ẹ́dẹ̀ ní pọ́lọ̀ ń gbà fún wa kó tó di pé ìjọba Buhari wọn lọ ká bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣá láti mú ẹ̀mí bàbá lọ. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run, Ọlọ́run kó bàbá yọ, Ọlọ́run kó bàbá yọ, Ọlọ́run sì gbéra Yorùbá lékè, ó dójú ti ìran Buhari.
Ó dójú ti Buhari nínú sàárè tọ́wà, torí pójú ti bámbám nítorí pé ntòrò kan ọlọ́ba dẹ̀ dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run kọ́ ẹ̀mí bàbá yọ. Ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò láti gbà wọ́n ti ń pa wá bọ̀ nílẹ̀ Yorùbá. Tẹ́ rí wípé àwọn àáfàá yìí náà dẹ̀ rí wọ́n máa ń tọ́ ń ṣẹlẹ̀ tí Mufti ìlú Ìwó dòǹdó wípé àwọn ni wọ́n ń support Gumi pé èèyàn rẹ ni, àwọn ni wọ́n ń support Gumi pé bàbá tó dáa ló bí. Ẹ̀rí pápá àwọn àáfàá kọ̀ọ̀kan jáde tó jẹ́ àwọn group wọn bí Ajígini, wọ́n dòǹdó wípé èèyàn rẹ ni Gumi, èèyàn rẹ ni bàbá rẹ̀. Àwọn àáfàá míì náà jáde tẹ́ ń sọ pé èèyàn rẹ ni, pé professor ni, ó sàmì rí, ó ṣe wá rí, ó ṣe wá rí, ó sẹ́yìn rí. Ṣé bí ṣé wá ń sa agbódegbà fáwọn bandits tẹ́ fi ń pa wá ṣe ni tọ́tẹ̀yìn lọ́rùn, àbí nítorí wípé wọn ò tí ì gbé èèyàn tiyín, wọn ò gbéran tiyín, wọn ò gbé family tiyín lọ́fà tẹ́ fi ń kún Gumi lẹ́yìn pé èèyàn rí bàbá rẹ̀? Ṣé bí bàbá lẹ̀ ń sọ ọmọ ńkọ́? Ṣé wàá Gumi jọ̀wọ́ bàbá tẹ́ bá ní bàbá èèyàn rẹ ni? Ntí Gumi ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ rí i pé ṣe ọkànlẹ̀ Ìgbò, ọkànlẹ̀ Haúsá, ọkàn Middle Belt, wọ́n ti gbé lélẹ̀ Yorùbá, wọ́n ti ń gbé àwa náà, wọ́n ti ń pa wá. Agbára wo sì sì ká wọn báyìí? Ẹ rí i pé ló jẹ́ kí n gbé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho Òòṣà. Bàbá ti ṣèlérí tẹ́lẹ̀ wípé kíjọba bá fáwọn láàyè, àwọn ó ṣàgbára tàwọn. Ó ti wá délẹ̀ báyìí, ó ti délẹ̀ o, ó ti délẹ̀. Mo lè fẹ́ ká gbọ́ lẹ́nu bàbá, ká gbọ́ tí bàbá fẹ́ bá wa sọ, ká rí i wípé ètò tó wà nílẹ̀ kì í ṣe ṣeréṣeré. Ẹ wá jẹ́ ká jáde lógúnlógún, ẹ jẹ́ ká jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ká kún bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho Òòṣà láti wí pé ká lè jagun àjàyè. Bàbá ti dá ètò security tí wọ́n kalẹ̀, wọ́n ti dá kalẹ̀, ètò wọn ti dúró digbidigbi. Ìrú Ẹkùn, Ìrú Ẹkùn lórúkọ rẹ̀, Ìrú Ẹkùn Security Network tó kárí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, tó kárí gbogbo orílẹ̀-èdè. Ìyẹn ni wípé a fẹ́ gbéná wojú àwọn tí wọ́n ń lé wa káàkiri, jẹ́ ń pa wá ìta sì mọ̀ pé pẹ̀lú ògùn náà bá lágbára títóbi tọ́ náà, lágbára títóbi tàbí Muhammad, lágbára títóbi Jesus Christ, lágbára títóbi bí Ọ̀rúnmìlà bàbá àgbọ̀nmìrègún, àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe, a ó borí wọn, a ó ṣẹ́gun wọn. Ẹ jẹ́ ká gbọ́hùn lẹ́nu bàbá, ká gbọ́n tí bàbá mú wá fún wa.
Ẹ káàárọ̀, mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin mọ́ mi, ẹ̀yin bọ́dà mi, ẹ̀yin tẹ́ tí mo jùlọ, mo kí ẹ kojúmọ́. Ẹ mo ń fi àsìkò yìí fi ń sọ fún gbogbo àwọn Yorùbá káàkiri àgbáyé pé security tí mo dálẹ̀, Ìrú Ẹkùn Security Network ni orúkọ tí mo sọ, tí mo lè register ẹ̀, tí mo lè ti gbé síwájú president, wọ́n lè ti gbà wọlé. So mo máa ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ akíkanjú.
Ẹ kó tó di pé bàbá tẹ̀síwájú, kó tó di pé wọ́n tẹ̀síwájú, ẹ̀ rí i pé èmi máa ń gbìyànjú láti ṣàlàyé fídíò dáadáa kó lè yé wa, ká lè mọ̀túmọ̀ rẹ̀, ká understand tí bàbá ń fàyọ, kí ni ìwúlò rẹ̀, kí ni ó bí fún wa nílẹ̀ Yorùbá. Ẹ rí i pé mo ń gbìyànjú láti ṣàlàyé. Ẹ rí i pé bàbá ti ṣèlérí lẹ́yìn ara àlérí tí bàbá ṣe nípìnlẹ̀ náà ni pé bàbá ti kọ́kọ́ bẹ́ wulẹ̀ tí a bá lé àwọn bandits kúrò ní gbogbo Ọ̀yọ́ State ńgbà yẹn. Ẹ rí i pé náà ló padà di wàhálà tíjọba Buhari tó ní rárá àfikún wọn pa ọ̀tá wọn. Ẹ wàá rí yẹn, ẹ rí i pé bàbá ti kọ́kọ́ ṣe sẹ́yìn kó tó di pé wọ́n kógun lọ bá bàbá, bàbá kò lù ú. Lẹ́yìn ìgbà tí bàbá tó wọ̀lú wá, ẹ rí i pé tó tẹnu wọn tí a tó tẹnu mọ́ náà ní wípé àlàáfíà ilẹ̀ mi, àlàáfíà ìran mi tí ń jẹ́ Yorùbá, àlàáfíà bàbá àwọn mi orí adé iná jẹ mí lógún. Pẹ̀lú ògo tọ́lọ́run ọba, Ọlọ́run dẹ̀ fáwọn lágbára láti pé káwọn fọ ilẹ̀ Yorùbá mọ́. Gbogbo àwọn tí ń pa wá, tí ń run wá yìí, bàbá nìkan ò lè dá a ṣe. Kí wọ́n wà ní Kwara, kí wọ́n wà lọ́yọ̀ọ́, kí wọ́n wà lógùn, kí wọ́n wà lọ́ṣun, kí wọ́n wà lẹ́kìtì, ẹ rí i pé kò rọrùn bẹ́ẹ̀. Ìdí nìyẹn ẹ dẹ̀ rí pà ń pariwo kíjọba àpapọ̀ wọ́n ràn wá lọ́wọ́ nílẹ̀ Yorùbá. Àwa là ń ṣèjọba lọ́wọ́. Ẹ dẹ̀ rí i pé wọ́n ní bọ́mọ ọba sípá bàbá òkè ń gbà. Àwọn èèyàn fi ń pariwo wípé káwa náà gbéra ńlẹ̀ ká sípá. Nípa sísípá yìí inú ìjọba náà fi dìde pẹ̀lú wa, kọ́lọ̀ wọn á jẹ́ kíjọba ó lè ràn wá lọ́wọ́, torí wípé ẹ̀rù máa ń bà wọ́n aṣíwájú wa. Ẹ wò àwọn tọ́jú òkè ọ̀yá ń ṣe yìí, kìí sàwọn ni wọ́n wà níjọba. Ẹ wo ìbọn ńláńlá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí wọ́n kó lé àwọn èèyàn wọn lọ́wọ́ kí wọ́n fi hàn wá lè mọ̀. Ẹ wo àwọn irinṣẹ́ tí orílẹ̀-èdè gangan ò ní tí wọ́n kó lé wọn lọ́wọ́ kí wọ́n fi lé wa káàkiri inú igbó, kí wọ́n fi lé wa káàkiri àárín ìlú. Ẹ wo àwọn irinṣẹ́ àgbákò, àwọn irinṣẹ́ tí wọ́n fi ń jẹ́ aeroplane ìní ẹ ń gbé jáde, tí wọ́n ń gbé sọ̀rọ̀ láti máa fi lé wa káàkiri. Ṣe rí pé ó ju ìbọn pàtó lọ? Ṣé àwọn Yorùbá tó jẹ́ olóṣèlú, tó jẹ́ àwọn ọ̀gá tiwa, tó jẹ́ aṣíwájú wa, tó jẹ́ bàbá wa, àwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá, àwọn olówó ni, àwọn oníṣòwò ńláńlá, àwọn ọ̀mọ̀wé, ṣé wọn ó kún wa ṣẹ́rù ní mọ̀ bà wá? Ẹ rí i pé iní mú mi jáde ká ṣe wáàsí fún wọn wípé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
Àwọn ti kóbọn láwọn èèyàn wọn lọ́wọ́ sí register rẹ̀ fún ọlọ́dà gọ́ọ̀mẹ̀ntì ni wọn ò register rẹ̀. Ṣé wọ́n gba ìwé àṣẹ kó tó di pé ń kó ìjà lé wọn lọ́wọ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ṣé wọ́n tọrọ àyè? Ẹ̀rí pé wọn ò tọrọ àyè. Nítorí mu táwọn ò fi tọrọ àyè, táwọn wàá gbóǹdó wípé dandan àfi kíjọba bá tó sáyìn, tó bá tó síwá, tó bá tó sẹ́yìn, tàbí wọn pa wá tẹ̀lé. Ṣùgbọ́n náà mi dùn, bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní bàbá òfin falẹ̀ bí bàbá olóyè ti Sunday Igboho bí wọ́n ṣe form Ìrù Ẹkùn Security Network tí wọ́n tẹ̀síwájú bàbá, ìyẹn bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí, tọ́lọ̀ níjẹ́ kó dàrú mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní lọ́wọ́ kan ní bàbá sign sí ni bàbá buwọ́lù. Nísìnyí mo ti gbé bàbá wa kí bàbá wa sọ etí wọn ní lánìyàn irú Ẹkùn Security Network yìí, wọ́n mọ̀ káàkiri gbogbo inú igbó. Bẹ́ẹ̀ ni pẹ̀lú àwọn jàmáà wọn, gbogbo àwọn tí ń pa wá, tí ń gbé wa, tí ń dàlúwárú, tí ń yọ sí wa lóòrèkóòrè, gbogbo wọn pátápátá la ó rí fọ̀mọ́ pẹ̀lú ògbótọ́ náà ọba. Ẹ̀mí wọn ò ní dí, ẹ̀mí ẹnìkan kò ní bọ́, wọn ò ní fara gbọgbẹ́, wọn ò ní fara gbọ́ta, wọn ò ní fara gbégbó, wọn ò ní fara káṣá. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá ìní ọmọ ṣubú, àwọn ọ̀tá lọ̀tá ọmọ bá ní ọ̀tá ọmọ bá àwọn ọ̀tá wa làdọ́ ọmọ wọlé lára wọn. Ọ̀tá ò ní wọlé lára àwọn èèyàn wa, ìbọn ò ní wọlé lára wọn, àdá ò ní wọlé, àgbẹ̀ ò ní wọlé lára wọn. Bí ẹ dá sí ìdísí ọ̀dá wọn pẹ̀lú ògùn náà bá kò ní sí kankan lára wọn. Ogun àjàyè ni wọ́n mọ̀ jà. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá o. Mo fẹ́ ká farabalẹ̀ dáadáa ká gbọ́ tí bàbá fẹ́ bá wa sọ.
Wọ́n fi àsìkò yìí fi ń sọ fún gbogbo àwọn Yorùbá káàkiri àgbáyé pé security tí mo dálẹ̀, Irú Ẹkùn Security Network ní orúkọ tí mo sọ, tí mo lè register, tí mo lè ti gbé síwájú president, wọ́n lè ti gbà wọlé. So mo máa ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀rọ ọmọ Yorùbá ẹbí akíkanjú ẹ jù mí lọ, ẹbí mi náà jù lọ, káfẹ́jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́kẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ bọ́ síta láti flush gbogbo nù reserve wa, because àgbọ̀dọ̀ fàyè gba àwọn people wọn gbalẹ̀ wa. Game wọn lè fẹ́ gba òṣèlú nìyẹn. Wọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ kọ́ àwọn Boko Haram wá pé kọ́mọ díẹ̀.
Ẹgbẹ́ àríyẹ báyìí, mo fi ń sọ fún yín pé èmi ò ní gbé e wá láàbọ̀. Àwọn tí ó wúlò fún wa, tí ó máa kọ́ wa lẹ́kọ̀ọ́, tá máa rọ́gbọ́n mú jáde ńbẹ̀, tí ó sì máa jẹ́ ká mọ ọ̀nà àbáyọ sí oríire wa, tí ó máa jẹ́ ká mọ ọ̀nà àbáyọ sí security ilẹ̀ wa, ètò ààbò, tí ó máa jẹ́ ká mọ ọ̀nà àbáyọ láti gbé pẹ̀lú ara pẹ̀lú ìrọ̀rùn, láti fojú àwọn ọ̀tá hàn ní máa gbé wá fún wa, ẹ̀kúnrẹ́ ní máa gbé wá lẹ́kùn dẹ́mdẹ́m tí ó máa ṣẹ́dá lẹ̀. Wọ́n fi ń yé wa wípé àwọn tó kọ́ àwọn yìí wọlé látẹ̀gbà ayé Jonathan ní ẹni tí kó wọn wọlé. Ẹ̀rí pa ti tẹnumọ́ tipẹ́tipẹ́ láti fi da ìjọba Jonathan, láti pa Jonathan gẹ́gẹ́ fúnra ẹ̀, ṣùgbọ́n náà ò fún wọn ṣe. Ẹ̀yìn ọ̀rẹ́ yìí, Buhari rò pé òun ò ní wọlé, ó padà wọlé. Kò ráyè àwọn tó lọ kó wá mọ́ nínú igbó, òun ṣèjọba, ó fi wọ́n lẹ́nu gbẹ́gẹ́ bá ṣe ń sọ, wọn ò rí jíjẹ, wọn ò rí mímu mọ́. Iná fi wá rò wípé ọ̀nà wo làwọn gbà tí jíjẹ mọ́ fi rọrùn, ló fi di pé wọ́n ń gbèyàn, ló fi di pé wọ́n ń kó àwọn ọmọléèwé, wọ́n ń gbé àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ títí, wọ́n ń dá mọ́tò dúró. Ẹ rí i pé wọ́n fi dọ̀kànrà láti ìgbà yẹn wọ́n ti bẹ̀rẹ̀. Ṣé kò yẹ kíjọba Buhari kó settle wọn ń gbà yẹn, kó dá wọn padà síbi tó ti kó wọn? Ẹ dẹ̀ rí i pé ìran wọn yìí, ẹ̀mí ọ̀jọ́ wọn lójú. Èmi ò rò pé ìran Yorùbá kankan ó lè ṣe bẹ́ẹ̀. Kò sí ìran Yorùbá tó lè ṣe láéláé káwá lọ pa àwọn kan wá pé kó máa pa àwọn kan ha tí èsì pé fẹ́ pa wá tán pátápátá. Kódà yóò níbi tá a bá dé gan kó tó di pé ìran Yorùbá lè pààyàn. Ṣùgbọ́n ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀, ìjọba Jonathan, gẹ́gẹ́ bí bàbá olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣá owó bàbá dábì bí ẹ ṣe sọ, wọ́n ní ìjọba Jonathan wọn fi bàjẹ́. Ẹ wá wà tìgbà yẹn, bí nǹkan ṣe ń bọ̀, bí nǹkan ṣe ń bọ̀, tí ń bàjẹ́ bọ̀, tí ń bàjẹ́ bọ̀ títí di time tá a wà yìí, ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀, á wà rí i pé ń bú yẹ́kẹ́ sí ni, ń pọ̀ sí ni lójoojúmọ́. Ọ̀dà wo la fẹ́ gbé gbà? Bàbá ṣàlàyé fún wa.
Mo lè register, tí mo lè ti gbé síwájú president, wọ́n lè ti gbà wọlé. So mo máa ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀rọ ọmọ Yorùbá ẹbí akíkanjú tẹ jù mí lọ, ẹbí mi náà jù lọ, káfẹ́jọ fọwọ́sowọ́pọ̀. So mo fẹ́ kẹ́kẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ bọ́ síta láti flush gbogbo nù reserve wa, because àgbọ̀dọ̀ fàyè gba àwọn people wọn gbalẹ̀ wa. Game wọn lè fẹ́ gba òṣèlú nìyẹn. Wọ́n ṣe ṣe láyé ìjọba Jonathan nìyẹn, tí wọ́n lọ kọ́ àwọn Boko Haram wá pé kọ́mọ díẹ̀, pé kọ́mọ da ìjọba láàmú. Wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́mọ sọ pé ẹ tó gbogbo ògbóró wa òkè ẹ gbàgbọ́n para rọ àwa láàyè wa láàánú ẹgbà tí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o, àwọn bàbá rẹ̀ ní ọmọ.
Ẹgbọ́n tó lè Sunday Igboho sọ o. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o, ẹ jẹ́ ká mọ tá à ń ṣe dáadáa, nítorí wípé bọ́ bá dáa tiwa ni, tó bá kù díẹ̀ tákàtó, àwa ọmọ Yorùbá náà wọ́n mọ̀ pé torí pé Yorùbá ní í ṣe lọ́wọ́lọ́wọ́.
Wọ́n dẹ̀ ń dá ọgbọ́n bí ẹ ṣe ba ìjọba Jonathan jẹ́. Wọ́n ti dáwọ́ lélẹ́yìí náà o, kọ́lẹ̀ má jẹ́ àtàrà wa. Wọ́n ti ń jẹ máṣáwá létí, wọ́n ti ń jẹ létí látàrí wípé kí gbogbo àgbáyé ọmọ wò wá ń wò wípé Yorùbá ò lè ṣèjọba tó dáa, wípé Yorùbá agbára wọn ò kájọba, agbára Bọ́lá Ahmed Tinubu kò mọ̀jọba ṣe, kí àwọn ọmọ ológun ó fi lè dìde, wọ́n gbàjọba lọ́wọ́ rẹ̀. Tàbí bí wọ́n ṣe ní àwọn Amẹ́ríkà lọ orílẹ̀-èdè kan tán lọ gbàjọba wọn, bí bẹ́ẹ̀ lórí lójú àwọn agbésùnmọ̀bí náà pé kí wọ́n gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí àwọn àṣírí yìí fi ń túlẹ̀ ọkọ̀ kan wípé kìí ṣe torí wípé wọ́n kàn kó wọn wá lásán. Wọ́n kó wọn wá láti máa dàjọba rú, ìyẹn àkọ́kọ́. Wọ́n kó wọn wá láti máa gbé wa, láti máa dalẹ̀ wa rú, ìyẹn kejì. Wọ́n kó wọn wá láti máa da gbogbo kọ́ máa dẹ́mi wa lógbòdò, kọ́ máa gbé wa, kọ́ máa pa wá, kọ́ máa fi ìlú lọ́kàn balẹ̀, kọ́ máa túlù, kọ́ máa wo ohun àlùmọ́nì wa. Ẹ̀wọ̀n nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ wá rí i pé ẹ̀sìn Ìsìláàmù wọ́n ń pariwo. Ibi tọ́rọ̀ dé dúró lónìí, ìyàwó Kìrìsìtẹ́nì, àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe, ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe ńlẹ̀ Yorùbá, nítorí wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n ńlẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tá a fẹ́ fira wa ṣe àdìpára wa. Ẹni tí wàásì rẹ̀ bá dùn lẹ́lẹ́sìn kejì ọwọ́ àjọyìn tiẹ̀. Ẹni wàásì ẹ̀ bá dùn ní ẹlòmíì ò fẹ̀sìn tiẹ̀ sílẹ̀ ní wàá jọyìn tiẹ̀ wípé káwọn ọ̀tọ̀ wò. Kò pọn dandan ká mú yẹn lágídí, kò sì pọn dandan ká máa pa ìlú nu, ká máa para wa kó tó di pa lè convert àwọn èèyàn sínú ẹ̀sìn. Ẹ̀ẹ́dẹ̀ ni pé tí ń yà wà rẹ̀ Yorùbá náà, àwọn kọ̀ọ̀kan tó sì kọ̀ tí ò yé á dúró pa sí wọn lọ́rùn ní mélòó lára wọn, wọn ò lè borí wa. Ìdí nìyẹn tí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho tí wọ́n fi form Ìrù Ẹkùn Security Network, tí wọ́n ń béèrè fún ìrànlọ́wọ́ gbogbo àwọn Yorùbá pátápátá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lágbára ìṣẹ̀bílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lágbára ìbílẹ̀ lọ́wọ́, tẹ́ ẹ jogún bá, tẹ́ ẹ ṣekún, tàbí ẹ̀yin tẹ́ ẹ ṣe fúnra yín tó dá yín lójú, ẹ má jẹ́ kí bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho, ẹ má jẹ́ kí wọ́n dààmú púpọ̀ rárá. Ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyàyà, ẹ jẹ́ ká túyàyà jáde, ẹ jẹ́ ká jáde, ká join bàbá, ká join Ìrù Ẹkùn Network. Wọ́n lọ́fẹ̀ẹ́ ni, báwọn làwọn register rẹ̀ fúnra wọn, ọ̀fẹ́ ni fọ́ọ̀mù, kò sínú pẹ́ẹ́lí. Ẹ má jẹ́ kẹ́nìkan kan tàn yín o. Ìgbà táwọn olórí burúkú bandit ti ń gbọ́ Yorùbá láàrin wọn, tí wọ́n lọ gbé fọ́ọ̀mù kan jáde pé fọ́ọ̀mù tó lè ti Sunday Igboho gbé jáde nìyẹn. Bàbá ní free ní fọ́ọ̀mù, ọ̀fẹ́ ni. Àwọn ti register rẹ̀ fúnra wọn. Ẹ máa ti fi register security, kéde owó kékeré o, owó ńláńlá wọn fi register. Bàbá làwọn ti register rẹ̀, àwọn sì ti ṣe ìgbésẹ̀ pẹ̀lú àwọn jàmáà. Wọ́n ti lọ yọjú sàrẹ́ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fọwọ́ sí i kí iṣẹ́ ó bẹ̀rẹ̀, ká kóra wa jọ ní tó kù. Ìmọ̀ tó wá fẹ́ gba bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ní ìyànjú kan. Àwọn tó bá nífẹ̀ẹ́ sí ètò yìí wípé àwọn ọjà fúnlẹ̀ bàbá àwọn tí wọ́n dẹ̀ kí ń ṣọdẹ, tí wọ́n ṣiṣẹ́ security wí, tí wọ́n ṣiṣẹ́ security rí, tí wọn ò sì ní ìmọ̀ nípa ètò security, ọ̀nà wo lẹ́gbà? Ẹ dákun, ẹ bá mi ṣe àfídíò ìkọkàn bàbá lára, kọkàn bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho. Ẹ jẹ́ kọkàn bàbá lára. Àárín ìwo lẹ fẹ́ gbé ìyẹn sí? Ibo lẹ fẹ́ tó àárín yẹn sí? Ọ̀pọ̀lọpọ̀ ó dìde tí wọn ò lóògùn, ọ̀pọ̀lọpọ̀ ó dìde tí wọn ò lóhùn ìjà kankan, ọ̀pọ̀lọpọ̀ ó dìde láti wí pé mo fi ẹ̀mí ara mi kalẹ̀ fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà ṣe fẹ̀mí ara yín kalẹ̀, bẹ́ẹ̀ ṣe fara yín kalẹ̀ tí nǹkan kò sì ní ṣe, tí nǹkan kò ní sẹ́ni kankan wá nu wa. Ẹ rí i pé iṣẹ́ kékeré kọ́ ní ẹ̀sìn bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho. Tẹ́ ẹ̀ bá ti ráwọn ẹnìkan kan sọ fún yín, èmi ń sọ pé gbogbo Yorùbá ti mọ̀ wípé iṣẹ́ gidi lẹ̀ ń ṣe fún wa, kíkanjú èèyàn níyín. Ẹ dúró nídùú wípé ìyà ò ní jẹ̀ràn yín. Ẹ dúró nídùú wípé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ dúró nídùú wípé wọn ò ní bàjọba Yorùbá jẹ́. A sì dúró nídùú wípé ẹ má jẹ́ ká gbàgbé, Yorùbá nation must stand, Yorùbá nation must exist, Yorùbá nation ó gbọ́dọ̀ yọjú wá wọ́rọ́wọ́, láì ní sógun, láì ní sí wàhálà, láì ní sí fìtínà. Ìdí nìyẹn tí bàbá fi ń pariwo, tí wọ́n ń ké wọ́n lágbàlagbà tí ò lè kẹ́hìn sọ̀rọ̀ yọ kẹta sáré. Bàbá ń pè wá o, káwá darapọ̀.
Ìjọba láàmú, wọ́n tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ da ìjọba bàbá Tinubu láàmú láti pé kọ́ mọ́ sọ pé ẹni tó gbogbo gbòòrò wa òkè ilẹ̀ ìgbàgbọ́ para rọ àwa láàyè wa láàmì ẹgbà torí bàbá tí ń ṣèjọba Yorùbá ni o. Àwọn bàbá rẹ̀ ní ọmọ ẹni tí ń bẹ̀rẹ̀ kápẹ́lẹ̀ ẹ̀ síjọba Yorùbá. So ẹ má jẹ́ ká fàyè gba àwọn criminal olóṣèlú. Wọ́n kó àwọn terrorist sí abẹ́ pé terrorist lẹ́tí máa pàǹtí jí ẹ̀ pé terrorist ni.
Ẹ tó ń bá àṣírí tí bàbá tó tú láàrin yẹn o. Àṣírí ti tú, àṣírí wọn ò lè bò láéláé. Àṣírí ti tú o, àṣírí ti tú, àṣírí ti tú o, àṣírí ti tú. Everybody, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ o, àṣírí ti tú. Àsáwọn olóṣèlú kan wà Tí wọ́n jẹ́yàn rẹ̀ àti wọ́n jẹ́yàn bí tí wọ́n jẹ́yàn burúkú, tí wọ́n jẹ́ni láabi. Wọ́n láwọn ni wọ́n lọ pa àwọn yìí wá ní wọ́n tó sí wọn wọ̀lú, látàrí wípé wọn ò fẹ́ kí Yorùbá ó rí ṣe, wọn ò fẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó ríbi gbé gbà, wọn ò rí fẹ́ kó wọn ò fẹ́ kó ríbi dán odòdò ńlá sí kan máa gún. Bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ ká máa rí jẹ, wọn ò fẹ́ ká máa rí mu, wọn ò fẹ́ kí ìjọba yóò tòrò rárá, wọn ò fẹ́ kí orílẹ̀-èdè yìí ó tòrò, wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó tòrò, wọn ò fẹ́ bàbá lọ́kàn balẹ̀. Gbogbo àwọn tá a jọ́ ọmọ Yorùbá tí wọ́n já síwájú nínú ẹgbẹ́, tí wọ́n síwájú nínú ẹgbẹ́ gbogbo òṣèlú káàkiri, àbáwọn èèyàn lálàkàlàkà làyẹn, àwọn èèyàn lálàkàkàkà nílẹ̀ Yorùbá, wọn ò fẹ́ kárí mọ́mí, wọn ò fẹ́ kálàfíà wà. Ẹ́ rí i pé iná fi kó dààmú sílé ayé wa. Pẹ̀lú ògbótọ́ náà ọba, a ó borí wọn. Pẹ̀lú ògbótọ́ náà ọba, a ó lékè. Irú Ẹkùn Security Network ó ti dìde. Àwọn bandits ti rógo, àwọn agbésùnmọ̀mí ti dáràn. Pẹ̀lú ògbótọ́ náà ọba, alọ́bù alọ́yè ni wọ́n máa lọ. Ọ̀tọ̀ òníwẹ̀ nìkan kan lára, àdó òníwọ̀ wọn lára, kí òníwọ̀ wọn lára, ásídì òní ràn wọ́n, wọn ò ní rí wọn mú, wọn ò ní rí wọn fọ́ lórí. Àwa láàmú jagun àjàyè, àwa láàmú borí ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá sí i.
So ti anybody tá a bá ti bá nínú reserve wa, criminal wọn. Tó bá mọ̀ kó fẹ́ gbé ọmọ Nàìjíríà lọ gbogbo wa, tó bá fẹ́ gbé nínú ìlú wa, mọ̀ kọ́ ń gbòòrò, kọ́ wa mọ̀ ṣiṣẹ́ kí gbogbo ayé rí ẹ, ọmọdé ọmọ náà ẹ kò ní lọ jókòó sínú reserve tiwa nílẹ̀ wa kí wọ́n mọ̀ kọ́ wa tẹ̀mọ́ jí wa gbé. Àwọn olóṣèlú kan náà bẹ̀ lábẹ́ ẹsẹ̀ yẹn, àwọn olóṣèlú kan náà bẹ̀ bẹ̀ tó mọ́ ọ́rọ́ gbogbo agbára mi. Ẹ má jẹ́ ká fàyè gba àwọn olóṣèlú yìí kan balẹ̀ wa jẹ́. Kò sí kò sí gidi kan. Wọ́n ní kíní kan bẹ́ẹ̀ ní gbó tí ń dún àwọn ọmọ, kò sí kẹ̀kẹ́ tí ń dún àwọn ọmọ ọmọ ìbẹ̀rù Ọlọ́run.
Ẹ jẹ́ ká gbà nìyẹn dáadáa o. Ẹ rí i pé bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho tí wọ́n ti ń fi wá lọ́kàn balẹ̀, wọ́n ti ń fi wá lọ́kàn balẹ̀ pé kò sí wàhálà. Ẹ jẹ́ ká dúró tán, ẹ jẹ́ ká já túyàyà, ẹ jẹ́ ká túyàyà, ẹ jẹ́ ká jáde ká kún bàbá. Ṣùgbọ́n tí mò ń bi bàbá ni wípé àwọn tí ó bá lájẹsára, tí wọn ò jagun rí, ẹ ṣètò yẹn náà láti máa ẹ má jẹ́ ká fi gbogbo ẹnu sọ́tọ̀. Bàbá, ó ti yé yín ju bí mo ti sọ lọ. Bàbá Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ta, gbogbo ẹni tẹ́ bá súnmọ́ bàbá, gbogbo ẹni tẹ́ gé yẹn bàbá, gbogbo ẹni tẹ́ jẹ́ pé network yín túmọ̀ ti network bàbá, ẹ máa bá wa ṣí àṣẹ ìyẹ̀jẹ̀ kọkàn bàbá lára. Ẹ tí gbàgbọ́ gbọ́ wípé àwọn táwọn èèyàn bá ń dìde tí wọ́n nífẹ̀ẹ́ sí kinní yìí, ìbúra gidi gbọ́dọ̀ wà. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ fi ọ̀nà àwọn èèyàn dáadáa, torí wípé ọ̀pọ̀lọpọ̀ padà dìde tó jẹ́ wípé wọn ò jagun rí, wọn ò tí ì dójú ogun rí, wọn ò tí ì lọ kankan rí, wọn ò sì lóògùn, kódà wọn ò ní ohun ìjà. Ọ̀nà wo ni wọ́n fẹ́ gbé gbà tí ó fi di pé wọn náà jọyìn wọn? Tọ́ra àpọ̀ lẹ́bìbà tá a fẹ́ gbóǹgbò wípé a ó gbèjà ilẹ̀ Yorùbá, àfẹ̀mí wa kalẹ̀, kò ní sẹ̀mí wọn náà dáàbò bò wá nílé lóko lẹ́yìn odi. A ò ní sì jẹ́, a ò ní sì mú, a ò ní sì ná, a ò ní sì lò, a máa lọ, a máa bọ̀ láyọ̀.
Kò sí gidi kan. Wọ́n ní kíní kan bẹ́ẹ̀ ní gbó tí ń dún àwọn ọmọ, kò sí kẹ̀kẹ́ tí ń dún àwọn ọmọ ìbẹ̀rù Ọlọ́run. Eléyìí tí ẹsẹ̀ lè kí sọ̀rọ̀ ìjà ẹ̀sìn Kírísítẹ̀nì lèmi náà. Kódà sẹ́kọ̀ọ́ wà mí lọ Mẹ́kà, mùsùlùmí ni wọ́n ń kírun lórí ìbínú torí pé èmi gangan lọ church lẹ́ẹ̀kọ̀ọ̀kan ti máa ráyè. Àwọn oníṣẹ̀ṣẹ̀ rẹ̀ làwọn tó bí mi. So kí la wá fẹ́ mọ bá ara ọjà kí sọ̀rọ̀ ẹ̀sẹ̀ wà fi ọ̀rọ̀ ẹ̀sẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká fèsì àwọn terrorist tó ń pa àwọn èèyàn wa, tó ń jẹ́ àwọn ọmọ wa, ẹwà ọmọdé ọ̀la wa. So ìyẹn ní kẹ́kẹ́ ká fọwọ́ sọ pé ká gbé ọ̀rọ̀ ẹ̀sẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Kálukú ní ṣe tiẹ̀, ọmọ Yorùbá kẹ́lẹ́ jọ gbogbo wa, ẹ̀dá tó lọ́rọ̀ bẹ̀ wá. So Irú Ẹkùn Security Network ni mo dá sílẹ̀. Ìlẹ̀ gbowó fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Wọ́n tó bá fẹ́ join voluntarily ni, kò ní nǹkan sẹ́wọ́n fẹ́ nìkankan. So a lè máa fi phone number àwọn coordinator state kọ̀ọ̀kan sílẹ̀, ẹ pè wọ́n. Wọ́n tó local wọn connect mọ́ coordinator local government yẹ tó lọ join. Wọ́n tó bá mú ní o, voluntarily ni o, kì í ṣe by force o. So tá a bá lè ti ń bá lọ, ìjọba máa support wa. Wọ́n ní tọ́mọ bá sí apá òbí àgbè àwa la ní nǹkan wa, ọmọ onílò ní fẹ́ ó tú là wa. Ẹjẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, ẹ má jẹ́ ká máa dúró ìkọ́ yà kẹ́kẹ́. Ẹjẹ́ àjọ fọwọ́sowọ́pọ̀, kájọ jáde tán láti cross gbogbo nu reserve wa pátápátá. Ẹni bọ̀dọ̀ bá ti bá nu reserve wa, criminal yẹn. Kí ló bá nu reserve wa? Òṣèlú náà ń lò. Àwọn tó lè ń bẹ́ẹ̀ nu sẹ́yìn tó ń bẹ́ẹ̀ tó òṣèlú yẹn, wọ́n fẹ́ fi bàjọba bàbá Tinubu jẹ́. Ẹ̀ lè ṣe bẹ́ẹ̀, ẹ̀ lè bàjọba bàbá yẹn jẹ́, yóò ṣe second time. Torí pé nígbà táwọn kan ti ṣe tí wọ́n tọ́ second time, kọ̀tẹ́ tó mú wọn, ẹ wá lè gbé àwọn terrorist yẹn tẹ̀ ń bàjẹ́ káàkiri, ẹgbẹ́ wá sílẹ̀ Yorùbá lọ́dọ̀ tí wọ́n dá nígbà súnmọ́ rọ̀ wá. Ẹ̀dá kọjá lọ́wọ́ sọ́wọ́. Irú Ẹkùn Security Network ní orúkọ security tí mo dá sílẹ̀, tí mo lè ti gbé fún president tọ́lẹ̀ ti tẹ́wọ́ gbà. So now, ẹ̀ ǹdẹ̀gbọ́ fọ́ọ̀mù lọ́wọ́ anybody. Kò sí bẹ́ẹ̀ kankan sanwó fọ́ọ̀mù. Wọ́n tó bá fẹ́ join, voluntarily ni, àdẹ̀jọ́ sí ni. Nígbà tó bá fi tó ìmọ̀ ẹ̀rí pé gbogbo ilẹ̀ Yorùbá fi tí ò ní sí nǹkan kan mọ́ agbára Ọlọ́run. Èmi gẹ́gẹ́ ni màá lè lídìí fúnra mi. Èsì mo fẹ́ ràn yẹn lọ. Èmi ẹ̀rí bí mo ṣe ń lọ, gbogbo ayé òrí bí mo ṣe ń lọ, mo ṣe ń ṣe, kò sábò kankan bẹ̀. So ti ń sábà wọn gbó àlèmọ́ sí aláìsí fídíò tó lójú la lọ bọ̀ kí gbogbo gbàdá bá ń lọ, gbogbo owó ìwà àdẹ̀mọ́ sí state by state ni, from Oyo State to Ogun State to Lagos. Àti wọ́n ti wà wọ́n àwọn kan náà, àwọn olóṣèlú kan tí káwọn kan jẹ́ jáde kúrò lọ́nà tó mọ̀ síbẹ̀, àmú gbogbo wọn, àdẹ̀mọ́ àwọn tá a bá mú Tábà ní pé ó ṣe kéré àpá àwọn oníjọba lọ́wọ́. Ọlọ́run ìjọba rẹ̀ fún wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ìjà tó fọ́ sọ́kọ̀ dájọ́ sí o. Dúpẹ́.
Ọ̀rọ̀ la gbọ́ yẹn o, ọ̀rọ̀ la gbọ́ yẹn. Àwa ọmọ Yorùbá, ọ̀rọ̀ la gbọ́ yẹn. Ẹ rí i pé àwọn nǹkan tí ń sọ sẹ́yìn yìí pé irọ́ ni yóò ṣe é kò sí, but ọ̀pọ̀lọpọ̀ àná láti mọ̀ wípé bàbá ó ṣe é. Olóyè Sunday Igboho dìde, bàbá ti dìde tẹ́lẹ̀ kó tó di pé ó di pé ó le tó báyìí gan. Bàbá ti dìde already tẹ́lẹ̀ tẹ́ ti ń gbèjà wa. Kò sí ní kó báyà pé wọ́n ẹsẹ̀ fẹ́ ṣe é ni wọ́n jẹ́ nǹkan ọjọ́ ìjà kọ̀ọ̀kan, ilé ìní kọjá kọ̀ọ̀kan. So àwọn wa ló wá kù sí báyìí. Báwo la ṣe fẹ́ kílẹ̀ Yorùbá ó rí? Ọ̀nà wo la fẹ́ rìn tàbí fi fọ̀dọ̀ Yorùbá mọ́? Sówù wá gangan kára àwọn kálí àwọn ẹni yìí kò lórí ilẹ̀ wa? Sówù wọn ká gbalẹ̀ wa lọ́wọ́ wọn? Sówù wá gangan kálí wọn kò nugbó ọwọ́ ló wá kù sí báyìí? Bàbá ti register ẹgbẹ́ wọn, Ìrù Ẹkùn Security Network ni mo fi gbé bàbá wa bá ti fi náà wọn sọ̀rọ̀. So wọ́n ti register security network Ìrù Ẹkùn. So bàbá rẹ̀ sọ pé ọ̀fẹ́ ni, kò sí pàǹ gbogbo gba fọ́ọ̀mù, owó ńláńlá bàbá fi register rẹ̀. So ọ̀fẹ́ lọ́bàdé. Then tó bá ti nífẹ̀ẹ́ sí i, tẹ́ bá ti pè wọ́n, wọ́n pè coordinator state tí state tẹ́niyẹn bá wà, then wọ́n direct wọn sí state báńkì local government coordinator wọn, tó fi di pé wọ́n máa arrange everything lẹ́yọ kejì ẹyọ kejì, tí ó fi dúró sí, tí ó fi jẹ́ wípé láti ìletò kan sí ìletò kejì, dandan wọn gbọ́dọ̀ fọ ilẹ̀ Yorùbá mọ́. Náà dẹ́ gbà fún wa, Ọlọ́run á gbà fún wa. A ò ní ṣìrìn, àní sì jẹ, àní sì mu, àní sì ní, àní sì lò. Ilẹ̀ Yorùbá, àlàáfíà ó padà jọba délẹ̀. Tó rárí wípé àwọn olóṣèlú ń bẹ lára wọn bìbà. Ẹ rí i pé bàbá ti tó àṣírí àwọn olóṣèlú ń bẹ ń bẹ, dà àwọn ẹlẹ́sìn náà wà ń bẹ nẹ́ẹ̀sì Islam yìí, àṣírí gbogbo wọn ó tú tán pátápátá. Ẹ rí i pé díẹ̀díẹ̀ lọ́lọ́run tó àṣírí wọn, Ọlọ́run padà tó àṣírí wọn tán pátápátá, tọ́wọ́ sì tẹ gbogbo wọn. Èyí tí ó bá fi kí yóò jẹ òun kọ́ jẹ òun, àfi kó tètè yọrí jáde, kó fi rẹ̀ hàn, kó túbá gbogbo aburú tó ti ṣe fúnlẹ̀ Yorùbá, kó tú sí jáde, kó tú jáde, kó wá túbá, ká dáríjì dẹ̀, kó wá ṣẹ̀ṣẹ̀ gbẹ́wùwà rere wọ̀, kó jọyìn wa, kó jẹ́ wípé adó láti fọ ilẹ̀ Yorùbá mọ́. Ọ̀nà tó fi lè jagun àjàyè nìyẹn o. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé iṣẹ́ lọ bẹ̀rẹ̀ tán, ẹ rí i pé kìlọ̀ ńláńlá nìyẹn. Tíṣẹ́ bá ti lọ bẹ̀rẹ̀ tán, nígbà yẹn ni wọ́n á gbá ẹ mú lọ́wọ́ lòun túbá. Kò sí túbá fa, kò sí túbá o. Anything ló lè tẹ̀yìn ẹ̀ jáde. Kò ní tọ́jú ọ́dẹ̀ tẹ̀yìn ẹ̀ jáde ò ní dáa. Ẹ má lọ jẹ́ ká tara wa. Ẹni tó bá dòǹdò wípé òun gbélé Yorùbá ṣubú, ẹni tó dòǹdò pé òun ti ń ta ìran Yorùbá, ti ń tà wá, ti ń talẹ̀ wá, ẹni tó dòǹdò wípé òun ti ń kún àwọn ọ̀tá lọ́wọ́ láti máa bá wọn jà against wa, ẹni tó dòǹdò wípé òun ti dúró tóun dí àwa lọ́wọ́ tí ò ní jẹ́ ká rí wọn bá jà. Ẹni pé nǹkan máa ń gbé information fún bàbá ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè bóòtọ́ ni bírọ́ ni, but ọwọ́ tẹ̀ gbogbo ẹ̀ bá rí pé orí bẹ́ẹ̀ náà ni. Wọ́n láwọn kan wà tí wọ́n ń lò láàrin ara wa gangan, tí ń lọ tó ń jẹ fún wọn, tí ń gbóúnjẹ lọ, tí ń bá wọn ra ọ̀tá ara gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ́wọ́ tó àṣírí pátápátá. Wọ́n láwọn kan jọ tẹ̀lẹ̀múyẹ́ láàrin wa gan fún wọn, torí pé wọ́n lówó ribiribi wọ́n ń fún wọn, tó jẹ́ wípé tẹ́ bá ti mú information lọ, ibi wọ́n wà ní bàbá yìí làwọn èèyàn máa wà lé, bàbá yìí máa sí school, bàbá yìí làwọn ọdẹ máa wà lé, bàbá yìí làwọn ọdẹ òkè sílé, àwọn èèyàn náà fún wọn ní information rẹ̀. Ìjọba àti ń gbà lẹ́jẹ́ lé, àṣírí gbogbo wọn ti tú báyìí báyìí. Ọlọ́run ti tú àṣírí gbogbo wọn. Èyí tó bá wá mọ̀ pé òun ọ̀fẹ́ fẹ̀mí ara òun ṣòfò, kò sì fẹ́ fẹ̀wọ̀n ju rẹ̀ wọ́n gbére, àfi kó jáde fúnra ẹ̀, kó fẹnu ara ẹ̀ sọ jáde pé jàǹbá tó ti ṣẹlẹ̀ Yorùbá ni, ìjàmbá tó ti ṣèràn òun nìyí, kó wá túbá, ká gbà túbá rẹ̀, kó wá búra kó òun ní débẹ̀ mọ́, òun ní ṣerú ẹ̀ mọ́. Àwa jẹ́ ipa àgbà mọ́ra. Yorùbá ẹgbẹ́ wa, ẹgbẹ́ ara wa ni. Ṣùgbọ́n tó yẹ pé inaction wọn lọ mú ẹ, ẹ rí i pé mo tún bẹ́ẹ̀ nìyẹn ké. Ó wá jẹ́ pé ńgbà wọn wọnú gbòòrì sáfù, wọn bá ọ pẹ̀lú wọn, tàbí wọn bá wọn gangan pẹ̀lú ohun ìjú olóró tó fi ń dojúkọ ìran wa, tẹ́ fi ń ṣàbúrú lórí ilẹ̀ wa, torí pé a mọ̀ pé iṣẹ́ kan ò lè ṣe lásán. Everybody ló máa mọ̀, iṣẹ́ kan ò lè ṣe lásán o. Àwọn èèyàn burúkú yóò lè wọlé wa wá láì jẹ́ wípé ara wa ń bẹ lára wọn tí ń fún wọn lọ́nà, láì ṣe pé olóṣèlú mẹ́mẹ́, láì ṣe pé àwọn àáfàá yìí ń bẹ́ẹ̀ rí i pé àṣírí wọn ẹyọ kọ̀ọ̀kan ló máa tú. Ọ̀sẹ̀ tó kọjá fẹ́ dá sí i. Ẹni táṣírí ẹ̀ bá tú tẹ́ pé àṣírí ẹ̀ lọ́nà mọ́mọ́ tú àṣírí rẹ̀, kò sí ìdáríjì o, ìdáríjì ò sí fúrú yẹn. Ṣùgbọ́n ẹni tó bá mọ tí ń ṣe, kó tètè túbá. Ó ti ṣìwàwù lọ́nà kan àbí kejì, kó túbá, kó jẹ́ kọ́mọ Yorùbá mọ̀ pé á òun ti ṣàbúrú nítorí dẹ̀ ṣe nìyí, kó wá dáríjì, kó wá búra kó ní débẹ̀ kó sì má débẹ̀ mọ́ láéláé. Ẹ̀rí pé lọ́ dáa jù.
So mo bẹ̀ gbogbo àwa ìran Yorùbá, ẹ dákun, ẹ má jẹ́ kí ojú ó ti ìran Yorùbá, ẹ má jẹ́ ká tara olóyè Sunday Igboho kọ́ lójú ó ti o, ojú ò lè tì wọ́n o. Àwọn kọ́ ni Yorùbá o, àwọn kọ́ ló bí gbogbo wa o, àwọn kọ́ ló ní ilẹ̀ Yorùbá o. Ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n, ojúlówó ọmọ Yorùbá ni wọ́n. Ẹ̀gẹ́ tà ní ẹ̀ ń sìn báyìí ní tí wọ́n á dálẹ̀ ẹ̀ ń sìn, ẹ jẹ́ ká tú yáyá, ẹ jẹ́ ká tú yáyá, ẹ jẹ́ ká tú jáde, ẹ jẹ́ ká jáde lógúnlógún, ẹ jẹ́ ká jáde lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ bàbá. Lẹ́nu agbára tó ń kálukú jogún, àwọn tó bá tọ́lọ̀ ní wọ́n ní lọ́kì agbára lọ́wọ́ ní tí ẹ ń pè tí ń jẹ́ tí ń dáhùn, ẹ kó jáde. Àsìkò ti tó, àsìkò ti tó. Èyí tó bá yẹ kẹ́ ẹ ṣe méjì, mẹ́ta, mẹ́rin tẹ́tùn pín fáwọn èèyàn, ẹ ṣe kọ́pọ̀. Èyí tó bá yẹ kẹ́ ẹ ṣe kọ́pọ̀ bẹ́ẹ̀ nìyẹn ọ̀bá lówó ẹ̀sọ́ fọlẹ́ Sunday Igboho. Mo jẹ́rìí bàbá, wọ́n wọ ọ̀nà tó wó fi jáde. Bó ṣe eléyìí tí wọ́n wọ̀ sára ni, bó ṣe kan ní tẹ́ mọ̀ pé ajẹ́bí idán ni. Ẹ̀sọ́nú ẹgbẹ́, ẹ̀sọ́nú pàdé, ẹ sọ fún bàbá wọlé tí Sunday Adéníyì Adéyẹmọ Èké Ìgbòho ṣá, kún ó produce ẹ̀kọ́ pọ̀ rẹpẹtẹ, kún ó gbówó kalẹ̀, kẹsẹ̀ kọ́pọ̀, kẹ́ wá pín fún gbogbo àwọn ọmọ ogun. Ogun àjàyè ńlá mọ̀jà ò ní borí wa, àmì àṣẹ. Ẹ bàbá mi, ẹ màmá mi tí ẹ ti bá wa bọ̀ látàárọ̀, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yìí o. Ilé ayé yọ̀nà ẹ kò ní bàjẹ́, jẹmọ́ yín kò ní nira. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti ń bá wa bọ̀, tẹ òfò tẹ́ àwọn fídíò yìí bọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ tá a fi wò ó dópin báyìí, ilé ayé wọ̀ lọ́wọ́ kò ní bàjẹ́, jẹmọ́ kò ní nira. Ẹ dákun, ẹ jẹ́ káwa náà máa ṣí àwọn fídíò yìí kọ́ máa kà àwọn èèyàn lára. Àwọn tó bá nífẹ̀ẹ́ sí security yẹn kan máa wọ̀ wìtìwìtì. Ẹ dákun, ẹ bá wa share. Ẹ pé mi bẹ́ẹ̀ kọ́ bá mi share fídíò bọ̀ eléyìí, ó di dandan, ẹ jẹ́ ká share rẹ o, so that àwọn tó nífẹ̀ẹ́ sí kó tètè máa darapọ̀. Then àwọn tó ní agbára kan àbí kejì tí ń jẹ́ bí idán lọ́wọ́, wọ́n sọ fún bàbá wọlé tí Sunday Igboho kó gbó kalẹ̀, kó ṣe kọ́pà, kó pín fáwọn èèyàn. Wọ́n sì búra, ìbúra tó dájú sáká, ìbúra tó kójú òṣùwọ̀n, ìbúra tó pé dímdím, ìbúra tó jẹ́ wípé bí èèyàn bá dalẹ̀ kí lè ọ̀dà, ẹni tó bá dalẹ̀ kí lè gbé mi, kí lè gbé lọ. Bẹ́ẹ̀ ni kí ìbúra ńlá ó gbà ń bẹ́ẹ̀. Ẹgbàá tó bá lágbára, ẹ bá wa gbé kalẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, àbá mọ̀ pàgbára wà, àmọ̀ ní ọkàn wa balẹ̀. A sì mọ̀ wípé àní fi sahun fúnra wa. A sì mọ̀ pé tá a bá gbé kalẹ̀, àwọn èèyàn gbọ́dọ̀ lò ó kó fi jalè. Wọn ò gbọ́dọ̀ lò láti dojúkọ ìran Yorùbá, wọn ò gbọ́dọ̀ lò láti ṣìnà Yorùbá lọ́nà, wọn ò dẹ̀ gbọ́dọ̀ lò láti ṣe jàmbá fún wa, wọn ò dẹ̀ gbọ́dọ̀ lò láti ṣe jàmbá fún ẹni tó gbágbára náà kalẹ̀. Wọn ò dẹ̀ bá gbọ́dọ̀ bágbára náà jẹ́, wọn gbọ́dọ̀ ṣẹ́gbára náà lò. Bẹ́ẹ̀ náà ló sì máa rí. Ẹ dákun, ẹ gbé agbára kalẹ̀. Ẹ má jẹ́ kílẹ̀ kí òjò wa nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó gbalẹ̀ wa, ẹ má jẹ́ kó borí wa. Ẹni kò lè dá ṣe o. Bàbá wọlé, bàbá wọn lóye Sunday Igboho, wọn ti gbómi ìjàkà náà báyìí pẹ̀lú wọn. Sọ ẹ jẹ́ káwa náà bẹ́wùjà, ká bẹ́wùjà pàápàá. Ẹ jẹ́ ká bẹ́wùjà, ká tẹ̀lé bàbá, ká sì fi tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí ká fi tẹ̀lé ilẹ̀ Yorùbá. Tí a bá tẹ̀lé olóyè Sunday Igboho, Yorùbá la tẹ̀lé o, ìṣòlè la tẹ̀lé o. Ìran Yorùbá la gbèjà, ìran Yorùbá la tẹ̀lé. Olóyè Sunday Igboho kàn jẹ́ ọ̀gá ni. Ẹ ṣé gan, orí pẹ́pọ̀ lọ́wọ́ yín. Àwọn tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tá a ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwọn tá a ti wo fọ́nrán bọ̀ tipẹ́tipẹ́ tá a ti subscribe, ẹ̀kan náà ni èsì pẹ́ méjì. Ọ̀fẹ́ náà ló bá dé túbọ̀ ní Jacob ọdún akáti wa. Àwọn olóyè táwa ti ń wo bọ́tà ti subscribe pẹ̀lú àwọn olóyè alábàákàtà gbígbà àkọ́kọ́ ní láti wo fọ́nrán wa. Ẹ jẹ́ ká wọ́n sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ tó àrídà kò subscribe, ẹ sì rí asára bíi. Ẹ jẹ́ ká àdàfi ká tẹ lórí yọ̀pọ̀lọpọ̀ yóò rí subscribe, yóò gbèsè yọ̀gbà kò sẹ́gbẹ̀ẹ́ ká fọ́ ọtí agbo yẹn. Agbo yẹn padà yóò dàgbò mẹ́ta. Ètò kí ẹ̀ pátápátá yẹn ní ká tẹ̀ notification yẹn tẹ́ lóńgó nìyẹn. Ní kí tá bá ti wà lórí live tàbí sàjáde táwọn tá bá ti gbé live jáde tàbí sàjáde táwọn èèyàn comment, ẹni bá tó comment. Bẹ́ẹ̀ ni àwọn àkọ́kọ́ tí ọkọ̀ọ̀kọ́ máa rí. Ẹ ṣé gan, ilé ayé wọn náà ò ní bàjẹ́ jẹ́ máa pè é. Ẹ dákun, ẹ bá wa repost fídíò yìí, ẹ bá wa share rẹ̀ jáde. Ẹ jẹ́ ká tó máa retí bí nǹkan bá ṣe ń lọ nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé láti subscribe, ẹ dẹ̀ má gbàgbé láti tẹ notification bell láti máa rí gbogbo tó bá ń lọ nígbà gbogbo. Ẹ ṣé gan.